You wey no be human being.
Tó jẹ́ wípé ó máa múra bí kinní gan, tẹ máa rí ìwà tó wù, tó jẹ́ wípé ìwà tó tí Ọlọ́run fẹ́ gan. Àwọn òyìnbó ẹ̀kọ́, ẹ wo gbogbo bí tá a wà yìí sìn, ẹ wo gbogbo bí tá a wà yìí sìn yìí, ìwà Ọlọ́run ó ní ìfẹ́. Ẹ kò lè máa sọ pé racist, racist. Tí wọn bá nífẹ̀ẹ́, wọn ò lè gba gbogbo àwa tá a wà nílùú òyìnbó. Ayé ò lè gbà wá láíláí. Ìfẹ́ tí wọ́n ní ni ìfẹ́ irú nǹkan tó lòun fẹ́ òun náà, irú ìwà yẹn, torí ẹ̀ ni wọ́n ṣe ń tẹ̀síwájú. But àwa black àlọ́.
Ìlú onílùú, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ọdún Bíbélì, ọ̀rọ̀ ọdún Bíbélì ló fi ń ṣe ní ayé wọn.
Honestly, mo gbé ní France rí. Tẹ bá rí wọ́n jẹ Free food.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Yes, ẹ káàárọ̀ ma.
Money for you, President. Ẹ káàárọ̀.
Yes, ma.
Dr. Temi, the liberation, everybody on the panel. Ẹ káàárọ̀. Yeah, ẹ wo, ara ta mí láti ṣàánú àbí ìjẹta. Mo ṣàfẹ́ wá sókè, mo fẹ́ sọ̀rọ̀ nígbà tí mo wà ń bíṣẹ́. Ara ṣàǹtà mi ní pé à ìwọ lọ. President, ẹ wo, first of all, ahó yín ní apology. Gbogbo àwa tá make excuse fún woman yẹn, because èmi, I was one of them, and reason tèmi ṣe sọ bẹ́ẹ̀ òun ni pé mo ṣáà study psychology díẹ̀. So ìgbà tí Karimo ń ṣe gbogbo wèrè tó ń ṣe yẹn, I felt pé reverse psychology ló ń lò, pé she's just trying to as much as possible.
Gbogbo ariwo yẹn tí wọ́n wá ní ó dà pariwo wọn pa.
Ọ̀rìn ọ̀rìn ọ̀rìn.
Mi okay, ah, sorry, mo brush wig o. Ah, àti lọ àti múra àti tún jáde nìyẹn.
Nígbà bá ti gbẹnu sí speaker bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ tún ọrùn aṣọ yín ṣe ni. Ọmọ Nàìjíríà lè gbọ́ yín dáadáa.
Àbí o ṣe so mo in fact ìgbà tí ó ń ṣe gbogbo tí Karimo sọ àwọn kìnìún yẹn, me, I felt pé ó kàn lo reverse psychology, pé ẹ mọ̀, ìgbà míì àwọn èèyàn máa lo reverse psychology tẹ́ pé they want to know something, wọn ò mọ nǹkan yẹn o, but they will make it seem as if pé àwọn mọ nǹkan yẹn. So ìwọ tó bá mọ nǹkan yẹn, you will be forced to tell them exactly what they wanted to hear. So gbogbo ìgbà tó ń sọ pé ẹ fóònù, báwo lọ̀rọ̀ fóònù ṣe jẹ́, kán béèrè lọ́wọ́ Wùnmí ẹ, tí ìyá Mohbad bá jáde, ah, kíní kan kíní kan, when she was saying all of that, èmi kàn feel pé ó ń lo reverse psychology because Karimo is a miserable soul, so ó kàn wá bó ṣàṣe máa wá àwọn èèyàn sí side ẹ̀. That was what I felt. And last time tí mo sọ̀rọ̀ lórí platform, mo rántí pé after tí mo sọ̀rọ̀, I think it was later that day, president náà sọ̀rọ̀. Ìgbà yẹn la ṣe ń dábọ̀ ọ̀rọ̀ yẹn tó máa ní ẹ kó má dárúkọ ẹ̀ kán filẹ̀. And president níjọ́ yẹn, mo rántí tẹ́ wá bẹ̀rẹ̀ sí sọ pé à pé kí lẹ̀ ń bò ẹ̀yin people yìí, gbogbo yín ẹ̀ ṣe rí woman yìí for who she is. Èmi ní pé no, pé kò kí ń ṣe pé vulnerability ẹ̀ ni àwọn èèyàn take advantage of, pé mi ò feel bẹ́ẹ̀ because kò sọ̀rọ̀. Last thing táwa mọ̀ nípa ìyá Mohbad òun ni pé ó dúró ti Wùnmí, Wùnmí fúnra rẹ̀ confirm ẹ̀, and because of that ni most àwọn èèyàn tó eventually support ìyá Mohbad ni wọ́n ṣe support ẹ̀. Ṣé wàá rí ìgbà tí ìyá Mohbad wá sọ àwọn nǹkan tó sọ yẹn, honestly speaking, not until then ni mo ṣe wá realize pé ah, nǹkan táwọn tó ń bá àwọn ọmọ yìí fínra, oh my God. Ṣé rí tí ogun ta bá ń jàyàn, ilé lè gbàyàn, bó tí ogun ilé bá ń ja èèyàn, oh, ìta gan máa ó máa ìta gan ó easy fún ta láti fún ẹgbẹ́. And that was exactly what happened to the two of them. And Wunmi herself is a victim right now. Bí Mohbad ṣe jẹ́ victim, òun ni Wunmi jẹ́ victim, but nǹkan táwọn gan gbàgbé ni pé ọmọ mi, ẹni tí Ọlọ́run fẹ́ ni. Ìgbà tí ìyá yẹn jáde, inú tèmi dùn o. Though I felt sad, I won't lie to you. Never in this lifetime Ni màá wò pé maybe èèyàn tí mi ò mọ̀ rí ọ̀rọ̀ online, ó máa get me emotional bó ṣe get me emotional ní ọ̀rọ̀ mi, because after ìgbà tí ìyá Mohbad jáde yẹn, mi ì sí ní orí live yẹn, I was busy, but mo wá lọ gbọ́ lọ́dọ̀ Mama Sita. So mo kàn ṣáà dé ọ̀dọ̀ Mama Sita ǹjọ́ yẹn, wọ́n á rí tí wọ́n kọ orin, so wọ́n wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ì tí really understand ẹ̀ náà, not until ìgbà tí mo wá gbọ́ tí ìyá yẹn sọ̀rọ̀, omi dẹ̀ jábọ́ lójú mi. Colleague mi tó wà níbi iṣẹ́, òyìnbó ni, ó ní, "What's wrong with you? Kíni kan kíni kan?" Mo ní, "No, it's fine." Mo ní láti wọ toilet because èmi gan mo feel embarrassed pé táwọn èèyàn bá bí mi kí ló ṣe mí sìn, kí ni màá sọ? Mo ní láti lọ sínú toilet, mo ṣáà lọ clean ojú mi. Nǹkan tó ń run through mind mi ni pé irú ogun wo ni eléyìí fún ọmọ ṣé 24, 25 ni Wùnmí? Àwọn tó dàgbà tó ti rí ìrírí ayé gan, ogun yìí ó ti
Now this one I don't like about you people. Always saying that she's a small girl, she's a small girl. Small girl wey commit crime.
Ogun yìí ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Ìyá
Why is she not speaking? Why is she not coming out to speak? Because she's a small girl. Who told you she's a small girl?
But nǹkan tèmi kọ̀ tí mo fẹ́ sọ fún yín ni pé téèyàn bá jẹ́yàn dáadáa, wàláì alkurian, kò nídìí kí àwọn èèyàn pollute mind ẹ̀ ọ̀ kan sọ pé àwọn èèyàn kan brainwash ẹ̀.
Wunmi is older than you.
Rárá, ó mì pé ẹ̀yin fúnra yín ẹ̀ fi tinú tọkàn yín dúró ti Ọmọ́wùnmí nígbà tẹ́ sọ pé ẹ dúró tì yẹn.
No see am.
Ẹ dúró tì í because at that point, àtijẹ àti mu òun lẹ̀ ń ṣáájú ẹ̀.
Are you sure?
That is the for me, pẹ̀lú gbogbo àwọn gbólóhùn tó jáde lẹ́nu yín pé ẹ bá kú ti mọ̀ kẹ́ ẹ lọ dúró ti Jòsí, so ó ti wá di transactional fẹ́yìn. You could have gone with Josie tó bá jẹ́ pé at that point ẹ rí i pé ó dà gbọ́dọ̀ Josie làwọn èèyàn fẹ́ máa lọ lọ́fẹ̀ẹ́ lọ́ máa fún lówó, because statement tẹ make yẹn, nǹkan tó mean nìyẹn. Èèyàn ò lè bí ọmọ, even kéèyàn má bí ọmọ, kó jẹ́ ọmọ lọ́mọ.
Highest bidder ni wọ́n, highest bidder ni wọ́n. Ọmọ tó ra mọ́tò fún Josie, ọdẹ.
For parents that gave birth to the guy that has money, you are not calling them greed.
I'm still going to that.
I pity you in life.
I'm still going to that. So ó mean pé ìgbà tẹ́ sọ pé ẹ dúró tí ọmọ mi yẹn, it was transactional. It wasn't because you loved her. It wasn't because
Na Iya Mohbad wey even dúró na blame
you were convinced or because you loved your grandson. Because tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn ní ìpilẹ̀ṣẹ̀ dúdúró tìtẹ̀ dúró tí Ọmọ́wùnmí. Even tí wọ́n bá wá sọ fún yín pé Ọmọ́wùnmí ṣe báyìí, Ọmọ́wùnmí sọ báyìí, Ọmọ́wùnmí ṣe whatever. I expect you as a mother. Gbogbo wa yìí, kò sẹ́ni tí ò ní gbólóhùn kan àbí méjì pẹ̀lú àwọn òbí Ṣé rí èmi àti mumsy mi?
Okay, if our own biological child not do her something, she will not report to person.
Ata àtọjú ni wá.
Why people paint your mommy like a like an angel from heaven?
At the same time, best friend ni wá. Tí bá ṣe nǹkan sìn, gbogbo àwọn siblings mi ni mumsy mi máa pè, wọ́n máa fẹjọ́ mi sùn. Tí bá ṣẹ̀wọ̀n, wọ́n máa fẹjọ́ mi. But tí àwọn bá ṣẹ̀ mí, wọ́n mọ̀ pé mi ì ní pé anybody. Àwọn fúnra wọn náà lọ́ máa sọ pé ẹ mi tẹ̀ mọ̀ nǹkan tó ṣàbúrò yín ẹ kò wọ́n ní à mo kàn ṣàfihàn lẹ̀ ni, tó bá ti yá màá mo busy ni, tó bá tún yá màá tún yá a ò pè mí jẹta. What I'm trying to say is, even ìyá àtọmọ tó jẹ́ tó bí ọmọ ẹ̀ nínú ẹ̀, wọ́n máa ń ní misunderstanding. Does it mean pé wàá wá lè fẹ́ kùn pàjẹ́ ni? Whatever tọmọ mi ò bá ṣe, wọ́n máa ń tó bá torí iṣu jẹ, wọ́n máa ń torí epo jẹ iṣu ni. Àgbàlagbà lẹ́yìn, ẹ dẹ̀ ti ẹ ti wò ó pé ok, Ọmọ́wùnmí was ó ju àdúrà lọ díẹ̀ ni, or Mohbad jù lọ díẹ̀ ni. So ṣé tí Mohbad, ẹ fẹ́ sọ pé tí Mohbad bá ṣẹ̀yìn, ẹ máa wá síta, ẹ máa padà bí fún? No, kódà ẹ wá liars o, ẹ whoever o tó ń sọ̀rọ̀ fún yín, tí wọ́n ní ọmọ yìí ṣe báyìí, ọmọ yìí ṣe báyìí, fine, ẹ tiẹ̀ lè believe because ẹran ara á máa gbéyàn wọ́n gbà mí. Nobody is perfect. I'm not saying Ọmọ́wùnmí is perfect. She's not perfect, she's not an angel, but ó tẹ̀ wá ṣẹ̀yìn nìyẹn, ẹ tún wá rí àwọn èèyàn intervene wípé ok, ẹ má bì wọ́n tún bẹ̀yìn.
But because agenda yín náà ni pé ẹ fẹ́ jáde síta, ẹ wulẹ̀ fẹ́ dúró tì í mọ́, ẹ wulẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé bóyá ẹ ṣì ń dúró tì í, because láti ilẹ̀ náà kò ṣe pé ẹ dúró tì í, because bó ṣe tún ti bẹ̀ yín yẹn, I see no reason tẹ fi eventually wá tún padà bọ́ síta. Ó mì pé ẹ̀yin gan ẹ̀rọ ro ni oró yẹn ti wà nínú yín. And kí ni kí ló bá gbogbo eléyìí dé? Nítorí ẹ rí oore tọmọ yẹn gbà recently, oore tọmọ yẹn gbà recently yẹn, òun ló mú ojú gbogbo yín pátápátá, ló fi ojú yín hàn, because ẹ ti ṣe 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 láti first month dé 11 months nínú òkùnkùn, but ẹ rí i pé ọmọ yẹn, ẹ rí bí wo, ẹ rí i pé inú ẹ ń dùn, ayọ̀ ẹ ń kún, àwọn èèyàn ń sọ pé, "Ah, Ọlọ́run dúró tọmọ yìí." Yẹn wá bí yín nú, wá ti gbogbo yín jáde lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo yín wá fojú hàn ìpè midst of enemy ló wà. Ẹ̀yin tí gbogbo wa feel pé you are the strongest ally. Nígbà tí Karimo ń sọ àwọn nǹkan, èmi ò believe ẹsẹ̀. Ní ìgbà tí ìyá Mohbad sọ̀rọ̀, mo wá mọ̀ pé, ah, truly, ó ní onílù tó ń lùlù fún Karimo truly ní abẹ́ omi. Ẹ̀yin gbọ́ wọn sí yín lẹ̀ fún 10 years, àbí ó lè má tó 10 years, whatever years, but ọmọ yín padà wò yín ṣe láàánú. Bàbá tí ẹ sọ pé ẹ bá ti lọ dúró tì í, ó sọ pé ẹ̀yin tẹ́ lè ṣe rí 500,000 rí, tọmọ fẹ́ fún ní 5 million, ipe orí òun ló dá fún yín, ló jẹ́ kí ọmọ yín kú, kó má rí oore yẹn ṣe fún yín. Ẹ wá ní ẹni yẹn lẹ́yìn ò bá ẹ bá ti mọ̀. It shows how delusional, how wicked, how retarded, how envious, how evil you are as a mother.
Una best friend before.
Èmi ò ní sọ pé bóyá Ọlọ́run wà yín nìkan ṣe ṣẹlẹ̀ sí yín o, because Mohbad kì í ṣe judgement yín.
What a lie.
Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni bóun ṣe kọ́ nìyẹn, but ìwà yẹn ó padà jẹ jáde bẹ́ẹ̀ ṣe rí gangan gangan gangan. Ọlọ́run padà tì yín káyé rí yín for who you are. Gbogbo yín, ẹ kò fẹ́ kínú ọmọ yẹn dùn, ẹ fẹ́ kó láyọ̀, ojú yín dẹ̀ ló máa ṣe. Nítorí ẹ̀, ìṣẹ́gun lélẹ̀ fún ọmọ mi. Ọlọ́run, ogun ti gbogbo ogun ti ṣẹ́ wàláì lẹ́sìn, gbogbo ogun ti ṣẹ́, because tí gbogbo àwọn ilé tí wọn ò bá fi ojú hàn, tí gbogbo ẹ bá parí, gbogbo àwọn eléyìí náà sì máa wà, wọ́n sì súnmọ́ tó máa rò pọ̀ rẹ̀ ni. So it's better kó mọ ibi tó stand sí. Ẹ̀yin la ẹnu ẹni ẹ ipe gbogbo àwọn tó dáwó gbogbo, you are an ingrate. Irú yín, nǹkan tẹ bá ń jẹ lẹ́nu báyìí òun lẹ mọ̀. Tẹ bá ti gbé mi, ó ti tán. Ibi tẹ lọ, wọ́n tún dáwó fún yín, bí wọ́n ṣe máa dá lọ fún yín ni. Ẹ jẹ́ ká wá wo how long táwọn èèyàn fẹ́ dáwó fún yín dà. Èyí tó dá fún yín lákọ̀ọ́kọ́, ṣó hàn lára yín? Kí lẹ fi ṣe? Coca-Cola ni, Coca-Cola ni, because téèyàn ò bá ti wà ní ayé yìí, tí ò bá ti fi inú kan ọkàn kan ṣe nǹkan, tẹ bá fi inú kan fọkàn kan tọ́ ọmọ mi, gbogbo àwọn nǹkan tó jáde lẹ́nu yín yẹn kò need láti jáde. In fact, ọ̀rọ̀ yẹn ò ní padà need láti bọ́ sí orí social media bí wọ́n ṣe ti dá bọ́ ẹ̀ lẹ́yìn. Kí ló máa take yín? Ẹ ti fẹjọ́ ẹ̀sùn pé, à, ọmọ yìí, mo dúró tì í, ó dẹ̀ wá ń ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi. Ẹni tí ó sọ̀rọ̀, Mama Sita jáde, ó ní kò ń ṣe ọmọ mi ló sọ̀rọ̀ fún òun, ó sọ ẹni tó sọ ọ̀rọ̀ yẹn fún òun, but ẹ̀yin sì jáde, ẹ sì gbé lẹ́yìn ẹni yẹn sí ọmọ mi. À, kó dá o, àbíamọ ni yín o.
Ọmọ mi gòdì.
Ẹ fi ọmọ mi ṣí o.
Ọmọ mi gold.
Bí mo ṣe wà yìí, I have the best in-laws, best in-laws in me.
Kò ní jẹ gbogbo yín.
Àwọn people yẹn, mi mọ bọ́lọ̀ ṣe select wọn fún wọn. So tí bá ń bá àwọn sister in-laws mi relate, oúnjẹ ó wà ní nǹkan tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ mọ́ òun pé people can be good now. Kò ń ṣe pé gbogbo in-laws náà ló bad.
These people are just naturally bad, bad people, evil people, wicked people, greedy lots. Ẹ wá ń fi tiyín, ẹ fi ń darí àwọn ọmọ ọlọ́mọ ríbo ríbo ríbo. Èyí bàbá wọn ní òní tí ò ṣiṣẹ́ 500,000 rí, wọ́n fẹ́ ṣe ṣọ́ọ̀bù 5 million fún, but Ọlọ́run tó ń sìn lẹ́yìn tọ́mọ ẹ kú, ń pe Ọlọ́run tó ń sìn. Àwọn tó ń support bàbá yẹn, kò sí nǹkan tí wọ́n ti fi yín pé ẹ̀yin wá sọ pé torí ẹ dúró tí ọmọ mi ni Jòsí ṣe. Irọ́ ni o. Ẹ dúró tí ọmọ mi, ẹ dúró tí ọmọ mi, nǹkan tí Jòsí máa ṣe òun ló ń ṣe yẹn. Tẹ bá wà lọ́jọ́ Jòsí náà, ẹ kàn máa jọ join force ni. But ẹ guess what? 100 yín ò lè rí nǹkan kan fọmọ yẹn ṣe, because nǹkan tẹ fẹ́ ṣe ni pé fẹ́ lé àwọn olórí lára ẹ̀. But ṣe gbọ́, ṣe fẹ́ gbọ́ dáadáa, we die here. Olóòótọ́ ọmọ yẹn kò ní kú sípò ìkà, because èmi Ọlájùmọ̀kẹ́, I believe
Ah, you can you too na see mama name.
150% that she didn't do what you people say she did. Ó ti hàn nínú ìwà ẹ̀. Inú tó ń bí gbogbo yín ni pé ẹ feel pé ó smart jù yín lọ. Ẹ mọ̀ pé ó smart jù yín lọ, not feel. Ẹ wá feel pé ó ń Ronaldo yín ọ̀hún Maradona yín. Kò Maradona yín. Tí ọlọ́gbọ́n bá ń ṣe bí ọlọ́gbọ́n, òmùgọ̀ máa ṣe bí òmùgọ̀ ni, which is what you people are. Òmùgọ̀ tẹ́ ẹ jẹ́, òun ló wá jẹ́ kó jẹ́ pé ìtara òun lẹ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ọlọ́run wà lẹ́yìn ọmọ mi. Ọlọ́run ó wà lẹ́yìn ọmọ mi. Kò sérò lẹ́yìn, àwọn èèyàn ló wà lẹ́yìn. Kẹ́ gbé igba ọwọ́ ibì kan náà, ara yín lẹ máa fi máa nà. Ẹ fi pé bóyá ẹ ti disturb mental health ọmọ yẹn within these few days. She'll come back. This is the worst thing ilẹ̀ ti ṣe yìí. Ìyá Mohbad máa ṣáná sí loud, bàbá Mohbad máa ṣáná sí loud. Gbogbo yẹn mú loud kẹ́ lọ kú sí kọ́ta. Tí loud bá ká lójú yín, ẹ mọ táwọn tó ń ṣáná sí loud tó bá fa loud tán, ẹ mọ báyìí máa ń sober, ẹ sober gbẹ̀yìn ni, because ìlara òun ni loud tẹ̀ ń fà báyìí. Tẹ bá ti fà á tán, tó ti jó tán, ẹ calm down. Tó bá rí gàrí, wọn á fún yín gàrí. Ẹ wá rí ẹ tó bá sọ gbogbo nǹkan tẹ́ ṣe fún yín, ẹ lè má rántí, because irú ẹ̀yin òṣìkà báyìí náà, ẹ kì í rántí. Gba ẹ lẹ máa ní ẹ bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà, àá gbàgbé ẹ̀ náà ni. Àwọn oníkẹ́ bá bẹ̀bẹ̀ o, because kò nídìí yín. Ẹni tó bá ń sọ fún yín pé bóyá ó nídìí yín or whatever, they are all jokers, because you were never there for her. Ọmọ yẹn, mo rántí interview kan tó grant tí àwọn tí mi ìmọ̀ àwọn tó lọ sọ́dọ̀ ẹ̀, tí wọ́n nígbà tí kinní yẹn ṣẹ̀ṣẹ̀lẹ̀, tí wọ́n ní báwo lọ ṣe ń fẹ́, báwo lọ ṣe ń feed. Tọmọ yẹn sọ pé assistant òun kan ló ṣáà assist àwọn Kàrímọ́. Ìyẹn ti jáde, ó ti sọ gbogbo bó ṣe assist wọn, gbogbo bóyá jẹ́ lá, bóyá nílá ló fẹ́ jẹ́, àti gbọ́ gbogbo ẹ̀. Ó ní even màmá gan, ọ̀dọ̀ àwọn lọ́wọ́ pé sọ́mọ̀ àwọn ní láti tún take care màmá náà. Bọ̀ àwọn èèyàn fi pé maybe torí pé ọmọ yẹn da, ó ń take care yín, ó ń ṣe gbogbo yẹn, pé ẹni secret kan lọ́wọ́ ni. It's even better. Ẹ lọ wá mi tí gbogbo yín wà, kẹ kóra jọpọ̀, ká tẹ ká mọ kárí gbogbo nǹkan tẹ fẹ́ ṣe. Ẹ padán. The moment tẹ́ bá ti lè gbé evidence jáde pé ọmọ òun ló pa ọkọ ẹ̀, iná ọ̀run ló máa jó gbogbo yín. Ọ̀tẹ̀ rìkíṣí tó pa yín pọ̀, òun ló máa tún yín ká. Ẹ bá gba 100 million, àlàlálá kò rán wa. Ẹ̀yin fẹ́ tọrọ jẹ gbẹ̀yìn ayé yín ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, èèyàn kan kò dẹ̀ sí anybody tó máa ní kí anybody má dáwó fẹ́ anybody. Nǹkan tó oníkálukú ló ṣiṣẹ́ owó ẹ̀ níbi tó bá wọn nǹkan nà sí, but posterity máa judge yín. Posterity á judge each and every one of you. Each and ẹ nídìí èpè, ẹ nídìí èpè. Posterity máa judge gbogbo yín pátá. Ọlọ́run pòsùn kò wo kò díjú. Ọlọ́run pó ló dúró ti Wùnmí, ló dúró ti ọmọ ẹ̀, Ẹ̀yin méjèèjì, àti ìyá àti bàbá, ẹ̀ ń ṣorí burúkú kiri. Ọmọ yín wà morgue for 11 months. Ó wà morgue. Ọmọ tí ò ṣe pé kò fọmọ́lẹ̀ láyé, ó fọmọ́lẹ̀ láyé o. Tó jẹ́ kẹ́ ti immediately kẹ́ ti fi ọmọ yẹn ní ṣírò pé adérọ́pò ni. Ẹ̀ ń wá DNA, ẹ̀ ń ṣe rádà rádà, jáku jáku, bálá bálá. Ẹbí òṣì, ẹbí burúkú, ẹbí àdánù. Ọmọ yẹn ó distinct náà. Òun ni gbogbo yín ṣe ń gbógun. Ó distinct, kò ń ṣara yín. Ó distinct. Òun lẹ ṣe wò pé ẹ fẹ́ fún gbẹ. Ẹ ṣe ń tọ́ Ọlọ́run dúró tí ṣọ́ máa ń rí fún mi. Ẹ kàn máa jọ lójú yín bí ẹ ń pé ẹ ń fún ni. Ọlọ́run ò lè ẹ lè rí fún. Wàláì, ẹ lè rí fún. But Ìyá Mohbad, ah, no, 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 no. I am highly, highly disappointed. Èmi rò pé abiyamọ ni wọ́n ní abiagba ni yín, but àwa nírọ́ ni. But kai, abiagba tó ju abiagba lọ. Òun ni ẹ̀yin ò jẹ́ kó àwọn ọmọ tí yín nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn, ẹ mọ̀ wọ́n ní pé kí wọ́n máa káwọn èèyàn mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ẹ wá ń pe àdàbí fún un. Ṣáàyàn mọ̀ pàdàbí orí yín ló ti máa jà ní? Because if at all tọmọ yẹn bá ṣẹ̀yìn, ṣe bí wọ́n ti bẹ̀yìn, wọ́n ní méjì wà lórí phone for hours. Kí lẹ tó wá fẹ́? Because you ṣá don't want, you don't want people to still think you want to go to where Josie is. It's fine, it's okay. Alọ́ba ni yín náà, ẹ lọ ọlọ́bọ́kọ yín. But ẹ bá rò pé ẹ máa jọ pawọ́pọ̀, ẹ máa jọ fún ọmọ yẹn gbẹ. Wàláì, ara yín lẹ máa ṣe. Òun dẹ̀ ni ẹ ti ń ṣẹ̀sìn káàkiri. Because èmi ti rí èèyàn tó ń support Josie rádaràda yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé àṣàtànà ó ní wọ́n àwọn ẹbí yẹn, they are fucked up, man. They are just a bunch of fucked up families. Kọ́mọ yẹn kọ̀ kó mú ọmọ ẹ̀ sá fún wọn. Staunch Josie supporter, ara àwọn ọkùnrin tó máa ń sọ pé ọkùnrin máa ṣiṣẹ́ gbogbo ayé ẹ̀, obìnrin ló máa ń gbádùn, tó jẹ́ pé àwọn argument ẹ̀ nìyẹn láti jẹ́. Yesterday, ó ní they are bunch of fucked up families. Kí girl yẹn kàn gbé ọmọ ẹ̀ kó sún fún wọn. Kó má yẹ kó ọmọ yẹn, ó ní kó má, in his words, ó ní kó má jẹ́ kí ọmọ ẹ̀, ó ní ègún tó ń bá family yẹn jà, kó má jẹ́ kí ọmọ ẹ̀ kó kéègùn yẹn rub off lórí ọmọ yẹn. People are starting to see you people for who you are. So ó dáa bẹ́ẹ̀, ó wà alright, ó wà okay. Ipe ṣe nǹkan tẹ́ ṣe yẹn, because tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ṣe yẹn, àwa kan tí a kì í ṣe best judgment of character ṣe mo máa wò pé àánú ìyá yẹn, àwọn á ní ẹ, àwọn èèyàn ṣe pé àwọn èèyàn. She came out a day or 2 days before you came out. Ó wá sórí platform méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lọ. Tó ti lọ ní ẹjọ́ nítorí Ọlọ́run, my mother-in-law can never do this to me. But still gbogbo yín feel pé Ronaldo náà ni pé ó ń gé yín ni. Kí lẹ fẹ́ kó ṣe? Ṣé ọmọ mi ló ra data fáwọn èèyàn ni? Àbọ̀mọ́ mi ló máa jókòó, ló máa kọ script kan táwọn èèyàn máa sọ fún wọn? People have their opinions because your matter is out there on the social media. So people will have their opinion. But tó bá jẹ́ pé orí òótọ́ lẹ́yìn wà ní, nígbà tó ń ti jọ pè yín, tẹ́ ti jọ sọ̀rọ̀ yín, kí ló tún kù? Kí ló tún kù? The best you could have done at that time ni bóyá kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá sọ pé àkórí bẹ́ẹ̀ o, ọmọ mi, misunderstanding ni o, miscommunication ló wà láàrin wa o, báyìí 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 ló ṣe jẹ́ o. Èmi àti ọmọ mi kò sí nǹkan kan. Èèyàn máa mọ̀ pé truly ẹ dúró tì. Tó ẹ kó ṣì lọ, ẹ kó rádaràda lọ. Ọlọ́run ló dúró tí ọmọ mi, even kò ń ṣe àwa ta sọ pé few of us yìí kò ń ṣàwà. Ọlọ́run ṣèbí ẹ ti ṣe gbogbo òṣì tẹ́ fẹ́ ṣe. A week ni now, gbogbo ẹ máa die down. Loud yẹn máa ká lójú yín sẹ̀. Ẹ go back to reality. Tó bá dá owó fún yín, ẹ lè ná fún 10 years. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò lè tó 10 years náà. 10 years ti jìnnà jù. Because ọ̀rọ̀ téèyàn bá fi àbòsí kó jọ kò ń tọ́jọ́.
Ọrọ̀ ọjà téèyàn bá fi ṣé owó òkúta ló máa ń pè àbí ẹjọ́ ẹ̀yìn àgbàlagbà. Ó ní èèyàn lè fi owó òkúta ra kinní kan, whatever. But ọmọ mi, we'll keep you in our prayers. Ń ṣọmọ olóòkú bẹ́ẹ̀ ni kò tó bó òkun ẹ̀ lọ. Thousands have risen against you, but yet you are standing and you will continue to stand. Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀ fún wọn mú, wọn ò ní rí ẹ mú. Wọ́n fẹ́ lé gbogbo èèyàn lára ẹ ni, wọ́n fẹ́ fi ẹ́ sí kòròfo, wọ́n fìpò náà àwọn backings kan. Ọlọ́run ò dẹ̀ ní àwọn backings yẹn, Ọlọ́run ò ní yọ wọ́n lẹ́yìn ẹ̀, because Ọlọ́run làwọn backings yẹn, Ọlọ́run ló ń lò wọ́n. So ká máa wo bó ṣe ń lọ, but God is still on the throne. Ọlọ́run á wo ọmọ ẹ̀, Ọlọ́run á dá ọmọ ẹ̀ sí. Òun ṣẹ́ ní èpè, èpè wọn ò lè jà ẹ́. Gbogbo bí tó bá ti ń ṣe, inú ibẹ̀ náà ló dúró sí. Àwọn ló lè pè wọn, orí wọn ni wọ́n á fi gbé. Àwọn ni wọ́n ní èpè wọn. Kọ́ kí nǹkan ò ní ṣe. Mo ní àní Ọlọ́run lẹ́yìn, jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Nǹkan kan báyìí kò ní ṣe ẹ́, kò ní ṣe ọmọ ẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, all the mothers on the platform. In fact, you guys are the real MVPs. Ẹ̀yin gangan ní abiyamọ general. Platform yìí ni ó ń bí wọn nú. Platform yìí ni headache kan. It is very obvious, because ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ti mọ̀ ọ́tọ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, why would you come out the next day and say something else? Definitely o ò believe kìíní yẹn láti ilẹ̀. Èmi mò ń sọ ọ́, èmi Ọlájùmọ̀kẹ́ mò ń sọ, until wá rí evidence ní pé wọ́n ní ọmọ mi ló pa ọkọ ẹ̀, there is nothing, nothing, nothing. Lẹ́yìn tí mo bẹ̀rẹ̀ sí wá sí platform yìí, some things happen to me positively. I'm not saying bí wọ́n torí pé mò ń wá sí platform wọn, bó ṣe mọ̀ pé miss ibi téèyàn bá wà ń gbà mí, ọ̀rà ibi téèyàn bá wà ń gbà mí náà, ó máa ń help faculty èèyàn, ó lè máa ń help ìgbésí ayé èèyàn ń gbà mí. Something very, very positive, very, very positive, tó dẹ̀ jẹ́ pé I am bold to say it that I am in a position now tó jẹ́ pé whatever that concerns Ọmọ́wùnmí, from now on I'll be involved. I don't need to know her. I don't need to talk to her. Mi ò tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, kí ló kàn? I don't need to know her. I don't want to know her. But anything that concerns her, financially, morally, wallahi lazim, I am ready for it now. I am in that position now. Ọmọ mi, má worry, Ọlọ́run dúró tì ẹ́. Gbogbo wa iná akọ́sọ́ ni Ọlọ́run ni, Ọlọ́run ló máa dúró tì ẹ́, òun náà ló dúró tì ẹ́. Wọn ò lè rí ẹbí wò kó pé 100. David ní ẹ, Goliath ni wọn. Agbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, everybody. Thank you all. Sister Temi, Sister Cindy, Liberation, Truby Me, Dupsy Federal, President General.
Among the nation. Ẹ ṣé o.
President General, èyí lè yẹ ká fún ní, èyí lè yẹ ká fún ní Mama Mohbad.
Wọn ní yá family ìjòsí o.
Àmín. Ọlọ́run á dúró tàwa náà.
Tó bá jẹ́ family ìjòsí.
Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn pàdé, àwọn ọmọ wa ò ní bá wọn pàdé.
Ọlọ́run bá wa lé wọn dànù.
Lágbára Ọlọ́run, gbogbo àdáwọlé wa náà á yọrí sí rere.
Against me family lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni o, bí a ṣe wò pa máa dúró tí ọmọ wù mí, Ọlọ́run á dúró tàwa náà. Gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo wa lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa da òróró ìtura sí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, everybody.
All right, thank you, sis.
All right, okay.
Yeah, so Megan, good morning, bro. Dáadáa la wà ó, ṣé dáadáa lẹ́yìn náà? Titi, are you there?
Yes, I'm there.
Good morning.
Good morning, all.
Yes, ma'am. You wanna talk to us? Ṣé ní nǹkan tó fẹ́ bá wa sọ?
No, mi ní much tí mo fẹ́ bá yín sọ.
Ju kí ọmọ rùn kó ṣàkó fàdúrà ẹ̀ lọ. Kó ṣáà máa gbàdúrà kọ́lọ́run ọba ọlọ́jọ́ èní kó máa wà pẹ̀lú ẹ̀ àti ọmọ, because that child is innocent. Ó sì kéré fún gbogbo nǹkan tó ń bá fà lọ. Táwọn ẹbí lọ́tùn lósì tó ń bá fà, but she should just be prayerful as a mother. Kọ́lọ́run dúró tì í, kó dúró tì ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ òótọ́ nínú ọ̀rọ̀ yìí, kọ́lọ́run ọba kó jẹ́ káṣírí ọ̀hún kó tú, because the guy ó ti wà nínú morgue, ó ti pẹ́ jù. Ọmọdé for that matter, òkú yẹn ti pẹ́ jù nínú morgue tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí àbíamọ, kò sí àbíamọ tó máa gbàdúrà kí wọ́n gbé aṣọ tí aṣọ tábíamọ ò kí ń tú, kó àgbàdúrà kan gbé wá ká wa mọ́lé. But àwọn family bàbá Mohbad, àwọn ti choose yẹn gẹ́gẹ́ bíi tiwọn. Wọ̀nyí tó yẹ kó jókòó kó rorí, wọ́n ń ṣe bálabàla kiri on the internet. But she should just be prayerful. Ó jẹ́ gbàdúrà fọmọ. Ègún burúkú tó ojoojúmọ́ la máa ń gbà ládùúrà. Ègún burúkú kọ́lọ́run má jẹ́ kó jà lórí wa tọmọtọmọ. My one little advice nìyẹn o. She is a mother now. She should just be prayerful. That is what I can say for now.
All right, thank you so much. Ẹ ṣé gan ni mà.
You're welcome.
Èyí náà ẹ máa bá wa rántí ẹ̀ nínú àdúrà each time tọkọ yín bá ti lọ.
Sister Cindy,
Ma.
Quickly do this. I wish you the very best in life. Many more years of goodness, of mercy, of favor, of breakthroughs. You will grow old and your children will surround your table. You will never know a better yesterday. You will never know a better last year. It shall be well with you all the days of your life. This new year will usher in good things in the name of Jesus. It shall be well with you. That I pray for you this day, that this day you will know it for good. And in next year, you will celebrate again in the name of Jesus. We thank God on your behalf. We appreciate all you do. We say happy, happy, happy birthday to you. Enjoy your day and have a blast.
Thank you. Ẹ ṣé gan ni. God bless you, ma.
Cindy, Cindy, Cindy. Send my cake. I want jollof rice, chicken, and salad.
No wahala. No wahala. Ẹ ṣé mà.
Ẹ kú ọdún, tèmi aṣọ pẹ̀lú orúkọ Jésù.
Bukola Ola, are you there? Thank you.
Yes, yes. Good morning. Happy birthday, Sister Cindy. God bless you. You celebrate more years in Jesus' name. Yeah, quickly before, am I audible enough?
Yes, ma. Yes, ma.
Okay, thank you. Quickly before I go, I'll just spend like 2 minutes here because my boss will soon be here. Yeah, I would just like us to view this Mama Mohbad incident from another angle because yeah, since that event happened, I have not been myself. So, mo kàn ń bọ́kọ mi sọ ní ṣáànà, I think yesterday morning. So mo wá sọ pé kan báyìí báyìí máa nìyá Mohbad ṣe, ó ní really. He now opened my eyes to something that ṣé mo mọ̀ pé tí ìyá yẹn bá wà pẹ̀lú Wùmí, tó bá kò sí láti wà pẹ̀lú ẹ̀, even with Blessing and kí lorúkọ Àdúrà, ó máa difficult fún Wùmí láti move on. Now, looking at it, he said o kò sí ọkùnrin tó máa fẹ́ fẹ́ tó tí family ọkọ ẹ̀ bá ṣe tó bá around her. Now, if now that she has been left with her son, with God, because I know she's not alone, tọ́lọ̀ dẹ̀ tọ́lọ̀ wà pẹ̀lú ẹ̀, it will now be easier for Wunmi to move on. That's the fact. But tí ties yẹn pẹ̀lú Aloba family tó bá ṣe continue, kò sí ni, she will find it so difficult to move on. Even tó bá fẹ́ jáde gan, bí ó tiẹ̀ ní òkè ká tẹ̀ gbà pé because the time náà, ọmọ kékeré ló máa, ó máa move on pẹ̀lú láì, ó dẹ̀ máa remarry. But continue relationship with Mama Mohbad ló máa cause problem fún. That's the fact. But ẹ mọ̀ pé ká ní pé wọ́n wà ní different cities, ẹ mọ̀ pé ó máa yàtọ̀. Bóyá wọ́n fẹ́ wá wọ ọmọ wọn, wọ́n máa padà bọ̀. Ẹ mọ̀ kán máa wà all the time, ẹ máa ṣe kínní, it will be so difficult for her to move on. Ó dẹ̀ máa difficult fáwọn èèyàn láti súnmọ́.
So n fẹ́ ká wò from that angle. So we should always know that in every disappointment there is a blessing. Let Mama move on with Baba. Ah, síbẹ̀ ńgbà tán pàdé. But from Liam àti Wunmi, they are the nuclear family of Ìlérí Olúwa. So káwọn yẹn move on pẹ̀lú life so that Wunmi will now be assume the position of a mother, a grandfather, and a father in law pẹ̀lú.
It behind. Eh? Àwọn two faces Dibia. You can see it behind, like baby, like you can tẹnu bọ́lẹ̀. Eh? You can tẹnu bọ́lẹ̀. Ọlọ́run ló máa gbà yín. Ọlọ́run ló máa dá gbogbo yín. Ló máa dá ẹjọ́ fún yín. Especially ẹ̀yin yìí. Ó ń ṣe ọmọ àjàkáyé yẹn, ọmọ àjàkáyé yẹn kò ní ní ìsinmi tì. Cleaner àjàkáyé, cleaner àjàkáyé yẹn máa make sure pé òun ní ìsinmi. Tó bá fẹ́ sinmi báyìí, máa tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ títí títí máa fi rẹ́yìn ẹ̀. Wàá sọ pé òun ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá sọ pé òun ṣe òun ní nísìnyí. Àjàkáyé, àjàkáyé ìyàwó ẹlẹ́wọ̀n, ò ní nísìnyí o. Bẹ́ẹ̀ ni mo ní kó mú ọkọ ẹ lọ sẹ́wọ̀n. You cannot come out and be saying.
You people will come together tomorrow and then people will continue to talk about those things you used to quarrel. Where is the integrity? When everyone starts, and especially coming for children.
And husband.
You can't go that personal. You can't start going to, you know why I'm scared?
Jesus Christ of Nazareth.
Isabella, let her quickly talk for 2 minutes, please. So mommy say you save me so that we can.
Ọ̀rọ̀ ẹ kí n kúrò níbà because máa ń lísìn sí ní màmá dá yín nù.
We are just mortals, and the day we were made, we were made with imperfections.
Ti pọ̀ jù. Bẹ́ẹ̀ lè tẹ́nu gbọ́dọ̀ máa rojọ́ káàkiri.
Nobody is an island of knowledge. I used to say something.
Ìwọ àjàkáyé.
Let me ask you something. Okay. Okay.
Ah, ẹ wo ẹni yìí.
November tó lọ yìí.
Ìwọ àjàkáyé àti Pinky, grandma Madokoko, ẹ wo, ẹ wo, ẹ grandma Madokoko.
Mo dẹ̀ test it, mo dẹ̀ lọ, mo dẹ̀ everybody, please, I pardon me, I need to say something. Karimo, if you are listening to me, meanwhile, inú MFM ti dùn pé Karimo ti sí tó ti jáde. Liars called me before I even went out, before I went out. Ah, Pinky.
Gbà mí o, ó nínú MFM ti dùn gbogbo mo ti rí lè ìgbà ọlọ́ṣẹ́ lè.
Karimo ti jáde fún jókòó, Karimo máa wọ gbogbo wọn, ayé ìwúmi ti bàjẹ́. Ìwọ tí ẹ pé mo ti máa ṣe fẹ́ pa ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pinky pa irọ́. Pinky tó ń sáré káàkiri nítorí pé ó láṣìírí òun wà lọ́wọ́ Kàrímá. Èmi ò mọ̀ ìdí tá Kàrímá sì fi tó ní à ọmọ òsì yẹn máa dárúkọ mi, ọmọ òsì yẹn máa dárúkọ mi. Nǹkan tí mo ṣe ń wo láyà sí ni pé èmi ò mọ gbogbo evidence tẹ ní tẹ kó dání, tẹ bí ẹ fẹ́ fi jẹ̀bà ní abẹ́ fẹ́ fi mu gàrí. When you have your evidence, you are not using it. You are going, you are, I don't know why do you not have the evidence? I don't understand. Ah, Pinky ń purọ́. Ó ní mo ẹ mi sọ pé Kàrímá máa jáde fún ẹ kínní. Èmi àti ẹ tá a sọ̀rọ̀. You are not even in a good, we are not talking. I wasn't talking to you, this lady. Irọ́ ló máa pẹ́, irọ́ ló máa pẹ́, àṣírí ẹ̀ máa tú, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ́ yìí ni. Ah, gé àgbàlagbà tó ń purọ́, òun ni òṣèré ilé ọkọ gbé tó ṣe live life yamayama, life aláìlójútì. Ah, irọ́ ló máa pẹ́. Pinky ó ní míwàá inú MFM ti dùn. Ìwọ tó jẹ́ pé ó ní mo ti ìgbà wo nìyẹn náà, even before now, oníwọ̀ ló jẹ́ kí kẹ́yìn fún woman yẹn lówó pé you are the one pé ẹ ti sọ pé kó fowó yẹn sọ́fà ẹ̀, ẹ ti sọ bẹ́ẹ̀ pé máa ó ti ń pè ẹ́ ò ní tètè gbé. That was what you told me.
Mo tó yẹ pé mo fún ẹ ní cold attitude, like I don't, my spirit was not just going flowing like before with you. My spirit was not just flowing. Then you kept on coming, coming. I was like, I think okay, you can people can say, "Hey, grandma, come up." Mo máa fẹ́ sọ fún ìjọ kan náà ni, "Where is grandma?" Mo ní, "Why are you asking here? Go and ask her inside kìíní kan." Let me ṣe comot. Ah, irọ́ ló máa pa ìwọ ọmọbìnrin. Irọ́ tó ń pa ẹ̀, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run, you go collect the karma. Irọ́ ló máa pa ẹ́ o. Níwèé MFM tí ń dun èmi tí mi ò mọ̀ nǹkan téèyàn sọ, èmi tí àyà mi ń já unnecessarily pé, hey, only God know what you have said to this lady that you are this shake. Ṣé kò ṣe kan tó máa balẹ̀ jẹ́? Because if only for what you have told me.
Liars, how can you be this happy that Karimo is saying this? This is not nice. Only why jo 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 jo. Is Karimo a kid? Is she not an adult? Can you tell an adult what to do? Money, can you tell an adult what to do? With all this nonsense that she's doing.
Ah, àwọn èèyàn dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń gbọ́, ta ló wà bẹ̀? Ọmọ, this lady dey lie o. Ah, well, anyway, ṣá.
I just
Mi ò tẹ̀lé lọ sọ́dọ̀.
You can't come on me.
Liars has always
Ṣé ẹ rí ẹ á bí àwọn èèyàn ṣe máa ń gbà ìṣẹ̀lẹ̀ lé ọmọ mi ní liars as always. Èmi ò mọ liars jù, ó lè jẹ́ ti tó wáyé pé òun tèmi mọ́ sí i, màá fi sọ pé bí òun ṣe tó ó ní. Meanwhile, inú MFM ti ń dùn, nǹkan tó fi lè mú ẹ purọ́ mọ́ mi. You can also lie against that person. That is how I judge my own stuff. Inú mi ń dùn, mo fẹ́ jáde fún Mama Sita. Irọ́ ló máa pa àwọn ọmọbìnrin, ọmọ òṣì máa dún kúkú.
Wanted that to happen. And she's always been, I don't know, any mo tí mi tí ẹ ronú pé ẹ gbà pé èèyàn kan lè rán.
Ṣé yẹ kí n gbọ́ sórí ìgbọ́n? Ẹjọ́ náà, ṣé Adéọlá kọ́ ni mò ń wọ̀ báyìí?
She will be doing this but I knew
Ṣé mummy Júmi àbí kankan kọ́ ni mò ń wò yìí?
Kí ni Wùmí ṣe fún ẹ?
Wọ́n fẹ́ gbé aṣọ fún mi gbà yẹn.
And I was always asking her, what did she do to you? Ah, ẹ mọ Wùmí ní Wùmí ò dáa. Ẹ bá mọ nǹkan tí Wùmí ṣe fún ìyàmọ́, kí ló ṣe fún ìyá Mohbad? There was even a time she was trying to insinuate that, ah, irú stab tó ṣe mo ní, ah, are you talking about that snatch? Ah, can't you tell her that it's not possible? Òun náà fẹ́ bẹ̀rẹ̀ sí cook up, so then the next thing she said, oh, she
No, that is how she do. That is how she do. Sometimes I always say, "Bola Wagbono, are we left or right?" She understand?
Ẹ wo ọmọ tó ń pè ní gọ́sọ̀ yìí, ó tún wà láàrin àwọn ìyá yìí. Ta ló ṣe ọmọkùnrin nítorí tọ̀nà? Àwọn tó wà lókè yẹn, tòrò máa gbé wà ń bẹ̀. Kíní mi ìgbọ́n tí orúkọ ilé mi rí dáadáa. Ọmọ mi wà ń bẹ̀. Adéọlá wà ń bẹ̀, Déọlá. Àdì other person náà, kíní kan blue wà ń bẹ̀. Ọmọkùnrin gbèrè yìí, ó dà pé 30s ẹ̀ ló wà, early 30s ẹ̀ ló wà. Ọmọkùnrin gbèrè yìí ló wà láàrin àwọn màmá. Jẹ́ nǹkan gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ kí n wo nǹkan tó ń try láti sọ. Eléyìí báyìí sí mi rí o.
School. I'll be listening. That's what I wanted to do at first.
Abẹ́ ìtòrò máa gbé kúrò níbà ìjọ.
Mo máa ń pẹ̀pẹ̀, mi ń fẹ́ wàhálà.
Kó sì lọ.
Thing at the point. Ẹ jẹ́ kí kéèyàn máa ṣé ní bọ̀dọ̀ fún lágbájá ń sọ̀rọ̀ ayé ẹ̀ fún mi. Kò mí pé kí wọn náà máa sáré sọ̀rọ̀ ayé ẹ̀ fún mi.
Lose, no, so I get what I deserve. When people, anybody that
No, Sherry, let me tell you something.
Oh.
You didn't see anything bad in what she did. So now, how do you want to prove yourself? You don't have to even prove yourself to anybody because no one is a child here. Everybody's an adult. An adult, you can do anything you want to do. But there is always a repercussion to every action. Because they be fair everybody. So Any reaction, the action to make.
Pinky ni mo fẹ́ gbọ́.
Stop saying, "Oh, they are bullying me. Oh, I don't deserve all this." You don't beat a child and still tell that child how to cry.
Ọ̀rọ̀ mi nìyẹn o, but ẹ apply sí gbogbo everywhere. That means tó bá bóyá anything ló lè fi bó ẹ, right? Orúkọ tó ń sọ.
Wunmi supporters are not mad with your actions tonight because you have tried to show it. But everybody's trying to cover it up for you, but you can't hide it anymore. It's fine.
Are an adult, you can do whatever you want to do.
Ṣé kìí pè mí nílé bá sọ̀rọ̀?
Stop throwing tantrums and acting like an innocent or a saint to it. I know you hear this, you will say, "Oh, I don't talk to somebody that's not, oh, yeah, I don't, me, I don't hate you because I don't know you. Obviously, we not even met, but you can máa lọ jẹ́ pé Ọlọ́run àlè má pàdé.
Ok, èmi kọ́ ni mo ní.
Ìwà ó dára láyé kí wọ́n má máa ya ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu wúlé. Check yourself and see. You have a lot of good perspective. You have a lot of good things. But because of àìkíní sùúrù, ó máa ń da so many things.
No, because she goes around and beating about people around her and envious of everybody around her. And she goes around with a chip on her shoulder, thinking she's better than everybody. You're not better than anyone.
Yeah, me, I don't want to say she's jealous about anybody. I don't want to say
I have to be very, very blunt here. That is it, yeah.
But I just want because every time you see pé ìwà pé kéèyàn má lè ní àti lè kóyàn mọ́ra. Ẹni tó bá fẹ́ jó lórí, there is always a trait for a leader. And part of the trait ni pé you have to have that.
Ṣé kìí pè mí nílé bá wí àbí ẹlòmíì ló ní sọ́ọ̀bù yìí tó ló ti sún mi?
You see, there's nobody who goes there that she talks nicely to.
Ọmọ mi is a bit older than Russia, probably, I don't know.
I am.
Ẹ kó sì lọ jàre.
So many things have gone wrong. You see, This is why life.
Ẹ kó sì lọ. Àwọn COVID.
Lẹ́yìn ọmọ mi o.
Said done. It's based on what even the people.
There's no make Yinka.
If it's a story this book,
Check it now, check it now. Bọ́lá tí gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá.
Ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀tìrí, ṣẹ́ẹ̀tìrí.
Tí gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Let her just go with them, please. Let them.
Ọjọ́ ẹ̀kọ́ láti wá o, irọ́ o.
Ẹ̀wọ̀n woman yìí gbé.
Ọjọ́ ẹ̀kọ́, ọjọ́ ẹ̀kọ́.
Mo lẹ́nìkan tó ń rò màlà lé ní ẹjọ́ tá a lè tí ó dà pé mo ní bí wọn.
Ọgbọ́n ṣe ń hó. Ẹ̀wọ̀n ẹ kó sì lọ jàre.
Check it now, check it now. Bọ́lá tí gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Let her just go with them, please. Let them.
Ẹ dúró, ta ló ń sọ̀rọ̀? Àṣé ṣóò tiẹ̀ máa ń wà bíbá, ṣé wọ́n gé ṣóò sí bíbá? Àwọn oní depression, àwọn ẹgbẹ́ pọ̀pọ̀ jayé.
Tẹ́lẹ̀ ò fún ní listing here because mo sọ.
Wọn náà sọ̀rọ̀ níbi táwọn obìnrin arẹwà obìnrin ti ń sọ̀rọ̀. Àwọn obìnrin tọ́lọ́run dá tó ṣàlẹ̀ ṣàlẹ̀.
My people, a lot, a lot, a lot is happening. Justice for Iya Mohbad. Oh. Let me go to Abefe. It's big.
But I just want to say, yeah.
Thanks, Chelsea. Thank you. Ṣé anybody else fẹ́ ní nǹkan tó fẹ́ sọ kí n tó máa play nǹkan tí mò ń play lọ?
Yeah, good morning, Abafe.
Good morning. Stop Widow Victimization. How are you?
Yeah, how you doing? Yeah.
I'm good.
Good. Good morning, the panelists. So look, gbogbo nǹkan tó tiẹ̀ ti ṣẹlẹ̀ ní this past few days, I just call it a revelation. And for me, I'm happy that it happened, if I'm being honest. Because ikú tó pààyàn jù ní Ọ̀tá tó ṣe mí tó ń gbà mí. And if this is the way Mọ́wùnmí will get her freedom, so be it. Because kò sí point kéèyàn kọ́ máa kó, because I believe in quality, not quantity. I mean, the one I didn't see coming was the King White, the King White. I mean, in fact, mo rò pé who slapped me because this is one of the
Ìyẹn náà ó shock èmi gan bákan.
Abẹ́fẹ́.
Please, the comment section is show.
I mean, because I was on Osha platform, tẹ́bi tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ. Ẹnì kọ́kọ́ interject pé à ká lọ listen to Ọ̀túnba, and it was what a show. What a freaking show. I mean, God, look, Lord of God of widow. God was at work, Mohbad was at work, and they were at work for
There is God of widow, but there is no God of somebody that buys in the house.
Because kò sí nǹkan tó dàbí pé because àwa náà la máa ń gbàdúrà pé wọ́n lọ́ọ́ jọ ọ̀tá tó máa fara pamọ́ ń jẹ mí ń yà bá mi tó àṣírí ẹ̀, òun ló dẹ̀ ń táṣírí yìí.
You guys dey make person laugh. God of widow.
So it's a victorious way for me to Wunmi.
God of widow. God of widow.
And I love that girl. Oh jeez, she is so smart. Ah, ó ní wisdom. Because gbogbo ọ̀rọ̀ tó gbé jáde, ẹ̀yà Mohbad tó bá jáde, ìgbà kan máa kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣé ọmọ yìí ló pọkọ ẹ̀? Simple as ABC.
Do you people allow her to speak?
Kẹ́ẹ̀rí nǹkan kan sọ. Èyí the estranged sister náà, the scorned sister, ìyẹn náà bọ́ta, kí ló fẹ́ sọ? Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, ó sọ̀rọ̀ sọ̀rọ̀, mi ò rí nǹkan, mi ì tiẹ̀ rí nǹkan kan mú mọ́ bẹ̀. Kí ni èmi mọ̀ nǹkan tó pa Mohbad? Anaphylactic reaction, nurse ló fún ní injection. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Is there anything else? Ẹ gbé nǹkan kan jáde. Aunty ya Mohbad, I swear to God, mi ò wà shocked. Mi ò wà shocked pẹ̀lú ìyá Mohbad.
Like, tap on the screen, share the live, please. Tap on the screen and share the live, please.
Mi ò wà shocked pẹ̀lú ìyá Mohbad. Ṣẹ́rí ìyá Mohbad àti Jòsí, wọ́n wò, birds of the same feathers ni wọ́n. Ọlọ́run má jẹ́ kéèyàn pàdé àwọn ìyá àti màmá ajá àràbùkà. Wọ́n fìtì ara wọn. Because ìyá Mohbad àti bàbá Mohbad, they are ready to sell their children to exchange for money. And that's exactly what they did to Mohbad. Wọ́n ti ọmọ yẹn pa ni. Kí ló dé, ọmọ 26 years old, dẹ́dẹ̀ kó gbogbo bùkátà yìí lé lórí? And they are expecting the same thing for Wunmi. Wunmi òhò yín, ẹ má máa feel entitled. Mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn, ọmọ aláàánú ni, á ṣe fún yín. But pẹ̀lú gbogbo àwọn ọ̀wà tẹ́tí wù yìí, ah, Wunmi, run o, because to be honest with you, Ọlọ́run ti fún ẹ ní freedom, ẹ ṣe òwò anybody ní loyalty bá ṣe wà yìí. Anything concerning case of Mohbad, the court will settle it. Wọ́n ṣà ń wá anything láti wò ó pé òkè ọmọ yìí o, òun ló ṣe nǹkan. Stop finding what is not there. Abẹ́fẹ́, ṣé o ti rí this pool of blood àdìrẹ tó gbé sórí screen?
Mo kúkú rí o, Mo kúkú rí o. Ó lágbára. Ó crazy.
That suddenly surfaced. And I'm like, do you, I don't know, do you, ṣe rò pọ́pọ́ lọ everybody ló dọ̀bálẹ̀ ni? Stop looking for what is not there. Ẹ máa ẹ kinní kan ẹ fẹ́ sọ, ẹ dẹ̀ sọ̀rọ̀. Tẹ bá mọ̀ pé ẹ sọ̀rọ̀, ẹ lọ sọ́dọ̀ police kẹ́ lọ fún wọn l'evidence. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ kàn tí ẹ kàn ń sọ má. In fact, it was a show of shame, show of disgrace. And you will continue to do that because ìkà ò ní kú sáré síbi olóòótọ́ ò ní kó síbi ipò ìkà. No, it's not gonna happen. Àfi tí Mọ́wùnmí ò bá mọ Ọlọ́run tó ń sìn. This one, Ọlọ́run ti take control of this situation. Àbẹ̀fẹ́ no be today. Gbogbo opó nǹkan kan yìí o, wọ́n ṣe máa ń ṣe nìyí o. Back in the days, back in the days, wọ́n ṣe máa ń ṣe fún àwọn opó rèé o. It's just like social media, ó kàn jẹ́ ká rí so many things in real life ni. Wùmí ṣe kí ni? Wùmí ṣe gangan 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 tẹ́ ẹ̀ ṣe, kí ló ṣe gangan? Ń ọ̀rọ̀ rọ̀ sọ. And I think it's about control and entitlement. And why she should subject herself to that? Kò hó yín. Tíyá Mohbad ò shock mi o, ọ̀láìtàláì, tíyá Mohbad ò shock mi, because wàá ti rí, èmi ti rí gbogbo bó ṣe kọ́kọ́ jáde yẹn. Ìgbà kan tiẹ̀ kọ́kọ́ rò pé ó kú ni, ìgbà kan gbà tó yá, ó tún wá jáde kó ń sọ̀rọ̀ bálabàla. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ tí mo tiẹ̀ nǹkan ẹyọkan tí tó tiẹ̀ kàn sink sí brain mi, ẹ ó gba ṣọ́ọ̀bù fún mi ní o. Ó try like psychologically, ó plant ẹ̀ sórí yìí pé ẹjọ́ ẹ ṣàánú mi o. Wàá ti mọ̀ báwo ilé money hungry ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan tí ò tán ní ṣe òun àti Jòsí, nǹkan kan náà ni wọ́n. I don't care o, Jòsí padà wá sọ́dọ̀ mọ́ mi or whatever. Wo forgive wọn, wo kó sọ fún wọn pé o ti forgive wọn from afar, from afar. O ò ní any ties pẹ̀lú wọn mọ́ bó ṣe wà yẹn. Ọmọ ẹ̀ ní kò face. Ìjọ tó bá tiẹ̀ máa pè wọ́n àbí nǹkan, bóyá tí ọmọ ẹ bá fẹ́ ṣèyàwó ni, tó bá dẹ̀ wà láyé ni, ọkọ tó máa fẹ́, ó máa gbà ẹ́, ó máa gbà ẹ́ tọmọtọmọ ni. Òun ló máa ṣe father figure fún Liam. Gbàgbé o tí wọn àwọn èèyàn kò bá rò pé bóyá pé, ah, why me or whatever. Ọmọ, worst worst ń ṣẹlẹ̀ bọ́. Ọlọ́run yọ̀wọ́ pé Ọlọ́run tètè tètè ń fi hàn ẹ́ pé, ah, àwọn eléyìí ọ̀tá ẹ̀ rèé o, àwọn eléyìí ọ̀tá ẹ̀ rèé o. In fact, you should feel lighter now. Jẹ́ kí ìyá Mohbad máa kó ṣe ẹ lọ. Ta ló nídìí yẹn? She's not even irrelevant ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Oh, need the support ìyá Mohbad kò so. She was there, she was there before. Kò í ṣe pé pẹ̀lú inú kan ẹ̀ àdàbí àdà fáwọn ta ni àbórí ẹ̀ ti yí ni. You were there for a reason. You stood there because you know she didn't kill your child. That's why you're there. O dúró ti mọ́ mi fún kíni? You stood there because you know she didn't kill your son. And you stood there because Liam is your grandson. That's the reason why you stood there. You stood by her. But it's just temporarily. Because abiyamọ gidi kan, ó ti fail ọmọ ẹ, ó ti fail Mohbad. In fact, ó fail gbogbo àwọn ọmọ ẹ, to be honest. You are a poor excuse to womanhood and to motherhood. Bọ́sẹ̀, because mi ò ṣe gẹ́ ẹ. And it's not about being dragging or whatever. It is what it is. You just have to say it as it is. Please keep going. Lọ sọ́dọ̀ ṣé Bukky Jesse, lọ sọ́dọ̀ àwọn ibi tó ń dáwọ́ fún ẹ, kó lọ jẹun àwọn ọ̀tá ẹ. That is the way you are. That is the dirt you are. That is what you deserve. Torí oúnjẹ ègún ló lọ ń jẹ. Ibi tó ti gbá àwọn ọmọ ẹ ṣépè, ibi tó ti gan tó ti fi gan ṣe lọ ṣépè, lọ tún lọ máa jẹun wọn. Oúnjẹ ègún ló ń jẹ. But we don't care. All we care about is Mọ́wùnmí, for you not to victimize a widow. No. Tẹ́ ẹ̀ bá ti lè rí evidence, then get the fuck out of here. Kẹ́ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ẹ ó ṣe léyìí, ó mọ́ mi lójú, ó sọ̀rọ̀ sí mi báyìí. I don't care. I'm not here for that. That is family problem. Ẹ lọ ṣe family problem yín. Kódà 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 kódà, ẹ lajú rẹ̀, Ó bímọ fọmọ yín, ẹ lajúlẹ̀, ẹ lọ tọrọ ẹ, kódà kódà, ẹ lọ síbẹ̀, ẹ máa lọ sílẹ̀, ẹ máa lọ máa lá pop ara yín, ìwọ àti ọkọ ẹ, àwọn aláìlójútì. Bunch of nonentities. Who are these people? Kódà kódà bọ̀, tó bá ti di ọ̀rọ̀ owó báyìí, gbogbo antenna yín ó máa dìde ni. Ẹ kò fún yín lówó, ẹ òun ò lọ́mọ tó máa look after. Ẹ ayé yín ló wà. Kì í ṣe òun náà ni Mohbad ṣe tẹ́fi tì sí kòtò ni, àbẹ́ ìyá wèrè ni. So the same thing náà ni kí mọ́mí wá ṣe, ó wáyé yín ni. She has a responsibility, and our number one priority is Liam, not you lot. Liam is our number one priority because ẹ̀yin ti fail, ẹ̀yin ò fi àwọn ọmọ tí ń ṣe priority, because táyìn bá tẹ́ bá fi àwọn ọmọ tí ń ṣe priority ni, we will not be here talking about this shit. Ẹ fa àwọn ọmọ tí ń ṣe priority ni, because tẹ́ bá fi àwọn ọmọ tí ń ṣe priority ni, ilé ayé kọ́ ló wà ní bọ́sẹ̀. Ìgbà tó ń sọ pé bóyá Jòsí bá kí ló ti ń pè Blessing sùn, what did you say about that? No, what did you say about that? That a father defiled a daughter, his daughter. What did you say about that? Ṣé o bọ́ta? Ó wá sọ pé Jòsí Àdàbí bóyá o bá ọmọ mi sùn gbà tí mo fi tiẹ̀, ṣáyé yìí ti bàjẹ́ ni. Blessing, wọ́n dúró díẹ̀ o, wọ́n ní ìwọ náà fẹ́ wá gbẹnu sí speaker, wá ṣá loud, wàá rí àwọn loudest tó máa attack ẹ padà. Idiot. Ṣé wọ́n gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́ mi kó ṣẹlẹ̀ sí wọ́n lé ọkọ títí ẹni? Blessing, ṣé wọ́n gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́ kó ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ títí ẹni? Ẹ jẹ́ máa dẹ́ẹ̀dẹ̀ mi àárọ̀, because if you put one fingers to somebody, gbogbo mẹ́sẹ̀sán tó kù ó máa jẹ́ títí ẹni. Ìlànà ẹ kí ló tẹ̀ ní pé ó dà ẹ́, kí ló fi dà ẹ́, ẹ mú lẹ́ni. Kó o dẹ̀ sọ síta. Àní kò sọ nǹkan tí ṣé mọ́hùn mi sọ fún ẹ pé à ẹ bóyá mo fi nǹkan sínú oògùn oúnjẹ Mohbad ló fi kú ni o, àbí kò tiẹ̀ kò sọ̀rọ̀ gígùn náà, because ẹ láti sọ bí tó ti gùn, àbí mo ṣe nǹkan báyìí fún ni o, bóyá mo strangle ẹ ni o, bóyá mo fún ọrùn ẹ ni o, àbí railings tó sọ yẹn, ibẹ̀ ni mo kí ọrùn ẹ bọ̀ tí mo fi pa ni o, tí mo wá yọ láti inú railings yẹn o, mo ṣẹ̀ṣẹ̀ wá fi bàtà Gucci yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá fi gba lẹ́ẹ̀kẹ́ o. Tó bá jẹ́ pé nǹkan tó sọ nìyẹn, wàá bọ́ta, wàá sọ sórí gbogbo òṣì tó ń gbogbo ọ̀rọ̀ ránù tẹ́ ẹ̀ sọ rádaràda. Wọn lọ kẹ́rù kan, wọn lọ kó air condition yẹn, bó yẹn ó tẹ̀ máa tí bá ti lọ sí platform, tó bá ti sọ ẹ̀ bá máa ń kó òǹbẹ̀ ni. The welfare of Wunmi and Liam is number one bá ṣe wà yìí. Especially, in fact, Liam ni number one, because tí welfare Liam bá ti wà òkè, Wunmi máa wà òkè. So kẹ́kọ̀ọ́ ṣì ń dà sọ́hùn. Nobody wants to hear about this family. This family, in fact, they are from the pits of hell. Kì í ṣe family téèyàn kan máa kéèyàn máa talk about. In fact, tí bá lè advice èmi o, èmi ni mo sọ wà láìtàláì, máa change orúkọ Liam, surname ẹ̀, máa sọ di Ìlérí Olúwa, because that Ọlọ́ba name ó ti wà cursed. Break that curse. Change.
How you know? Oh, she not dey here. No dey talk. Now your family curse. This woman, now your family.
I mean, she's still young.
Your family is cursed.
Nítorí story yìí. Number one from Ekiti, I don't want to know. Sorry, tó bá yẹ
Your family is cursed. Anybody behind this profile, your family is cursed. Your male sons are cursed. Your husband family is cursed.
Alọ́bàkẹ́, ah, máa investigate it to the last.
Your husband family is cursed.
This family is nothing to write about.
Your generation to generation is cursed. This woman that is speaking, you are cursed.
They are miscreants. Wọ́n lè jẹ́ anything.
You guys are cursed.
Orí yín yí ni.
Curse be unto you.
Fọmọlọmọ sílẹ̀.
Curse be unto you.
Leave Wunmi alone.
If Mohbad was not born the way Wunmi was born, curse be unto you.
She hasn't done anything wrong.
If Mohbad was not conceived 9 months, curse be unto your children, children, your husband's family, your family.
Because Ó ti dá sí, ó ti bẹ̀ wọ́n.
Useless single mothers. Àwọn pọkọdé ayé.
Ẹ ti ń sọ̀rọ̀. So what went wrong after that?
Useless single mothers everywhere.
Wọ́n ti sọ fún ẹ pé nǹkan ló sọ̀rọ̀, nǹkan ló sọ̀rọ̀ ogún.
Useless single mothers. What are you people hiding? Go and see Wendy Gold yesterday. Wendy Gold said he will confess. He wants to apologize to Papa Mohbad. Anything he know, he said he's going to say it. Everybody should die.
You are just 15 years old.
Go to Wunmi, go, Mama Mohbad, is you I blame for even following these people. I know they use sham on you. Yeah, people, you guys are evil. If Wunmi is not guilty, why is she hiding? Why is she not speaking out? Why is she not speaking out? Why is she not speaking out? Why people covering her mouth? Why people carry her like a Orisha? Why people carry her like Orisha, a deity?
Can you imagine bó ṣe Pé èṣù yẹn ti gbé ya Mohbad wọ̀ ìgbà tó sì máa ń gbé Liam yẹn, ẹ fún ìpè kó lè hàm ọmọ yẹn ni.
Which ọ̀tá? Imagine. Imagine.
Òun bọ́sẹ̀ òun ṣe èèyàn kan tó ń.
Oh, mother-in-law cannot talk to a daughter-in-law because you people are depressed in Europe. Because you people are depressed in Europe. Wunmi team, you guys are depressed in Europe. Single mothers by stupidity. Una life don damage. Una come see una share lady Wunmi. Una come say na una wan carry. How can a 14 years old guy girl say she have been suffering with a man? 14 years old. Na olden days wey dem dey marry at the age of 13, 20.
Ó dẹ̀ ó sí ní loyalty mọ́ bó ṣe wà yìí.
You dey craze.
Ó ti free.
Which free? Which free? You no know say Mohbad diary still dey im neck. She never free until Mohbad get justice. She not free. Let her come out and say it. Whether she does, she's not the one that kpai Mohbad, oh, but she should tell us something. She must tell us something, madam. Madam Depression.
What is wrong with you people?
What's wrong with you? Yeah, because people have opportunity to travel abroad, you will not be doing rede rede rada rada. Àwọn olóṣì, àwọn pọkọdí ayé, useless ashawo women. Who see una go think say maybe una dey husband house, una dey F around.
So Wunmi, I congratulate you.
Àwọn olórí ibú.
You are a champion.
Congratulations, wetin? We champion.
You are winning and will continue to win.
Champion come. Champion ni. Let her come out and tell us what happened to Ilerioluwa Oladimeji.
Wọ́n máa lulẹ̀ ní.
Two of them was inside the house.
Tó ti ń lulẹ̀ bọ̀ náà. Ẹ kọ́kọ́ lọ sórí Oríyọmí, ẹ lulẹ̀ bọ̀, ẹ mọ́fò bọ̀.
Which ofo?
Ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ part one, ẹ lulẹ̀, ẹ mọ́fò bọ̀.
Na you go look ofo. Because people have been pressing this matter.
Ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ part one, ẹ lulẹ̀, ẹ mọ́fò bọ̀.
Thank God for Karimo. Thank God for Ilerioluwa.
Ẹ lọ sí Arise TV, ẹ lulẹ̀, ẹ mọ́fò bọ̀, kò ń sùn yín ni.
I'll come and play the full video of of Mr.
Eléyìí náà, ẹ tún lílọ, ẹ tún mọ́fò bọ̀ ni.
Wendy, Wendy Gold.
Because your plan is to isolate ọmọ yìí Àwọn èèyàn kan ò ní
He said everybody should come out. It's not longer in the secret court.
Bí àmì kan ṣe ń kú
He wants to come out. Let everybody come out. Let them lule. Olule nation. Let them lule.
And like somebody said,
What are you people hiding?
Until
Why are you hiding Wunmi? Why are you hiding her? Why are you people shading her? Why are people not letting her to speak? Let her speak. Can it happen to you, Madam Speaker? Your son will cry. The daughter-in-law will say, "I don't know." May what happen to Madam Boss they happen to you people?
Mi kàn fẹ́ ṣó ojú mi.
It's because of you people we were insulting that woman. Because how can a mother be saying she loved a grandson more than her own 9 months? Ah, woe unto you guys. Woe unto you guys. Woe unto you. I've not eaten this morning. I've not brushed. Woe unto you guys.
Pure injustice.
Woe unto you guys. A whole mother neglecting her 9 months baby child for a grandson.
Thank you so much, my wonderful sister.
Woe unto you.
Coming up and for giving that beautiful, beautiful, beautiful submission.
Woe unto you. Woe unto you.
That was so, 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 so good. That was thought provoking. There's so much to ponder on.
With with What was it called though?
Nítorí ẹ̀ ọba pé ló máa gbọ́ nǹkan tẹ́ rọra fún wọn tí ò ní take time láti rí.
We Liam grow, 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 grow to come and be like Mohbad tomorrow.
Of sense.
No.
But then again,
Before she will say, "I want to give to grandma," pikin, mama dey there.
they are just born
If mama new husband dey there, she go even come out for Kirikiri.
So people like you, like me, to stand by this girl.
Stand by her.
I've never
Because you people know the evil you people have done. That's why you are standing by her.
Ọmọ yìí.
You let her speak her truth. Let her speak her truth.
Láti ìgbà yẹn.
Let Wunmi speak her truth.
Ẹ wá ṣe ẹ ṣe ní favour.
Stop being evil.
Àmọ́ dúró tiẹ̀, dúró tiẹ̀ bí ti báwo.
Stop being evil. Yeah, she stood by her. She stood by her. Iya Mohbad stood by Momi. It was not because of money. It was because of if Karimo should open mouth and tell you people what they did to that woman in Ijebu, you guys will cry. I know you will not still believe. Karimo, the sister of this lady, knew everything that happened. For a lady to run from America to come and support her own sister, you will know, eh. Even though she not see mommy, no be na mama.
Ó tẹ̀ tí condemn ìyá yẹn, àbẹ̀fẹ́ mi. Ọtí tí wọ́n ò okay, let's see, okay, ó lè tó tọmọ yìí
Ìyá yẹn tẹ́lẹ̀, èmi gan ní ààyè abiyamọ ìbọn ọmọ. When I heard this, when I saw certain things and I saw some moves, I'm like, "Ah, ah, kí ló dé?"
Kí ló dé? We didn't do it to your children that is crying there, Befe.
Whereas 15 years
Those children that is crying there, we didn't do it to you.
Ó dúró ti ọmọ ọmọ ẹ.
A mother called.
Of a year or so, kò tiẹ̀ pé
I want to speak with my son. The phone is not going. No. Wunmi said he's sleeping.
Wèrè lẹ́nu mi o.
Abefe, ask this lady, Wunmi, was Mohbad really sleeping that fateful day? Was Mohbad sleeping that fateful day?
No, mo kàn jẹ́ sọ pé tó wáyé pè mí ní ìyá.
Una secret have been opened this week.
Ṣé you understand?
Hey, Mohbad,
Ọlọ́run má jẹ́ kéèyàn ríru ẹ̀. Ọmọ yẹn báyìí
Ọlọ́mọ yẹ kéèyàn rírú ẹ̀.
fún wọn mẹ́wàá mẹ́wàá gidigidi.
Ọmọ yẹn ìyá mi yẹn.
Kò ní kúrò ní kò ní kúrò lójú mi, mi nígbà.
Ìyá mi yẹn.
Mi in fact, mi nígbà k'anybody bá mi sọ pé wọ́n ń wẹ̀ fún débi tí mo téèyàn kan máa ní wọ́n gbé jókòó wọn fún lóúnjẹ. Ọmọ yẹn màá máa bọ́ ni like a small, if I need to move into ilé tí wọn àti yẹn ń gbé, tí wọ́n máa ṣe full time nanny, màá ṣe fọmọ yẹn pé sẹ́ Nǹkan tí Promise ò dúró ṣe láyé ìwọ yìí wá ṣe wá
Ọlọ́run. Wọ́n ṣe é máa tọ́lọ̀ tún wá fún yín lógo yẹn pé òkè o, mo tún fi ọmọ rọ́pò o.
Àwọn abiyamọ wà, àwọn abiyagbá wà.
Do you understand? And I see Wunmi, okay, she might be a maybe like she might àwọn ọmọ tó máa ń wà rebellious or whatever. But ìyẹn ò mean pé bóyá ó mean, she understand? But that's her age. But one thing I've always appreciated about this girl is her wisdom. Ó gbọ́n, mo like it. Very smart.
Very smart.
Bóyá torí pé ó dẹ̀ lọ sí yunifásitì ni ẹ̀yin olóṣì ẹ fẹ́ graduate sínú inú yóò dùn yín játijàti. Ìkan ògbé kan. Ẹ wo, wọn kàn ní kéèyàn máa drag ni, èmi náà drag o, but ah, ẹ wo, ẹ má piss torí ara ń kàn yàn lọ, ẹ má piss èèyàn off. Ìkan ògbé kan. Àbí ṣe bí ojú ayé ló wà tọkọ ẹ bọ́ta tó ní neighbor ń dùn ẹ. Nígbó ń bẹ́ ẹ sùn.
They never did sleep with una before.
Àṣà alágbẹ̀dígbẹ̀. Ẹ wo, jẹ́ kórí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé gidigidi gan yẹ bọ́sẹ̀ yẹn.
Ọ̀ṣà ń bí ọbọ̀ sẹ̀, we no send you. We no send
No, wọ́n ló ṣá, kàn àbọ̀kàn piss me off ló dẹ̀ bọ́ta.
You go collect not our àrùn ẹ.
Ó dẹ̀ ń sọ pé
Ẹ má pity ìyá yẹn, nǹkan tó mọ̀ ìyá yẹn ṣe ṣe lálẹ́ àná yẹn lásán.
Ẹ ó dẹ̀ ní ẹ, mo ṣeré fún ẹ, mo dúró tiẹ̀, wùlé ń ṣe ẹ ni.
Mo fẹ́ give submission kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ káàárọ̀, mo
Okay.
Òṣà, wọ́n ti ní kò stop it o. Wọ́n ti ń kí fún ẹ, òṣà, stop it o.
Ẹ ẹ̀jẹ̀ ńlá ni.
Mr. Tosin ti sọ pé anybody tó bá wà máa collect.
Ó máa collect ni o. Ẹ káàárọ̀ yìí ní Yinka, happy new week ma. Ẹ má gbẹ òṣà tó bá mọ̀ kó fẹ́ bẹ̀bẹ̀, rọra mute tó bá àwọn èèyàn lẹ̀.
Mi ò bẹ̀bẹ̀, ẹ̀gbọ́n ti débi àjọṣe platform mi, jẹ́ kórí ẹ̀ máa pé, jẹ́ kórí ẹ̀ máa pé, mi àti ẹ lájọ ní platform yìí, jẹ́ kórí pé tó bá sọ.
Èmi ní president, wọ́n ní vice president. At least president lágbára ju vice president lọ.
Èmi àti ẹ lájọ ní Èmi àti ẹ lájọ ní kòkòrò.
Òṣà, bóyá kẹ mú zobo tútù lọ àbí kó ẹ kọ́fì láàárọ̀ yìí. Jẹ́rí òṣà ara ń kọ Gaza láàárọ̀.
Mo mọ̀.
Seriously.
Mo mọ̀ gbọ́, ṣé máa gbọ́ nǹkan
Bóyá a fún ẹ ní 10 seconds láti fi sọ nǹkan tó fẹ́ sọ.
Mi ò ní 10 seconds láti sọ̀rọ̀ and you dare not interrupt me kí n tó já ẹ bọ́.
10 seconds, ẹ ti pé, ó kù 5 seconds.
Mo máa já ẹ bọ́.
Big Zara, hi, good morning. Team Lule Nation Worldwide, good morning. Good morning, everybody. Oya Osha, go on.
I greet everybody and I want to commend all your efforts in standing up for me. I made a post this morning and I titled it 13 12 2024, 1309 2024, pardon me. Now, that day should be a remarkable day for Omowunmi. That day should be a day she needs to move on. That day should be a day she needs to walk. That day should be a day she needs to live, leave. And that day should be a day she needs to live, live. That day should be a remarkable day for Omowunmi. A day to remember, a day to look back and tell a story. A day she needs to walk, a day she needs to run and fast, a day she needs to start living. That should be a remarkable day for Omowunmi. Not because she doesn't love her husband, not because
Good morning, Dami. Good morning, everybody in the comment section. Mabinosha.
It should be a day for her to just start living. And I also inserted that she should go for bereavement therapy. From inception, I have mentioned this to her. I don't know honestly why she's yet to start a therapy, perhaps because of all the hullabaloos and everything. I feel that when we talk about the ongoings also, we should continue to advocate for the things that will make her a better person, the things that we should encourage her to do some other things and not stay focused on the drama alone, because a lot has happened and I cannot take away the fact that the people she feels are on her side or the people she can entrust things to and with are sort of turning out to be enemies in disguise. They've unveiled, they've removed the mask and all, right? How do we then help Omowunmi? How are we going to support her, to help her to move on from this drama? Thank God, if let's just say, téèyàn bá ń farapamọ́ jẹ́ níyà, tọ́lọ́run bá ti fi wọ́n ẹ́, kí ló tún kù ń bẹ̀? Ó yẹ kó gbégbá ọpẹ́ ni. To me, ó yẹ kó nítọ̀hún gbégbá ọpẹ́ ni. I want us to also bear in mind that at some point, whatever it is going on, and this includes Joseph Aloba, all of them as a family, they might settle their issues at some point in their lives. It may not be now, it may be later. The onus is on Wunmi, how she wants to go about it, how she wants to handle the situation. The public will obviously express their opinion. The public will, they have every right to discuss it because it's been brought to the public, and lo and behold, we have to discuss it. It's not something like anybody can stop at this point. I've said my own peace of mind. I was angry at some point, but I'm very calm now. And for me, it's just the way forward. And I'm a positive thinker, and I want Wunmi to start thinking. She only has, what, 2, 3 weeks, if I'm correct? About 2 weeks, thereabout. She needs to work between now and that time. How?
To move on, how to release herself back into the society, how to live a normal life. She cannot be stuck in a perpetual stagnancy and not move on. If the mother and the father are moving on easily, doing things that she dare not do, that if she tries it, wọ́n á ti demand fún orí ẹ̀. If they can do that, it's their child. She was only married to the deceased. So yeah, she needs to move on. That is my own kini. All this talk, we will talk, we will, you know, we'll talk about the things that is trending, talk about shit.
Married, they never set her free. Una just dey tell me she move on, make she
But my own main focus will be tá bá sọ síwájú, tá bá sọ sẹ́yìn, let us also chip in the impact, what she needs to do, how to move on. Let us, the positive side of things, let us also encourage her with our words and actions and things just to help her move on. Although it's easier said than done, but Rome was not built in a day. She takes little steps into starting a new life. What are the things that we can do to support her to at least, like, when I say support, I'm not talking about financial support. If need be, yes, but I'm not talking about financial support. I'm talking about emotional, morally, and everything, everything else. Not necessarily financial support. Do you get me? So words of encouragement goes a very long way. Because at the end of the day, if they call all of them to settle issues and they have their issues settled, there isn't much we can do about it. Fact. I've always said this before and I'm saying it again. The onus is on her, on how to react, how to behave, how to protect herself. Because ikú tó bá ń gba ojúbọ ẹni, òwe ló máa ń pa fún ni. Ikú tó bá ń gbojúbọ ẹni, òwe ló ń pa fún ni. Wọ́n dẹ̀ ní kinní kan tó bá ti ṣí fìlà lórí tí ò ti pa ẹ̀. Ìyẹn mẹ́ta mo fẹ́ fún yín. Ọmọ́wùnmí, tó o bá déwájú kó ta, bó dẹ́yìn kó ta, tó bá ti kú ọ nìkan, tún èrò ara ẹ̀ pa o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí n bá tún ní nǹkan míì tí n fẹ́ sọ, ìhà yín là wà. Abdi là ń ṣe lénìí, èní ní bank holiday. Thank you very much. God bless you all.
Ó ṣe àbúrò mi, èèyàn lè gba training lọ́wọ́ rẹ̀ mi báyìí. You are very mounted. I love you. That was a very good submission. Thank you. More wisdom. God bless you. So two things I want to touch on this morning. I mean this evening. Evening my time. Good morning to all of you in the UK, in the US, wherever you are. I want us to debate on two things. On one thing. One is a debate. The other one is my
You even start. Gbogbo ẹ̀yin tẹ́ wá bú mi tẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí n fẹ́ sọ.
Then
Ó yá, where is my apology?
Apology key you there. Ọ̀rọ̀ méjì lèmi ní láàárọ̀ tí mo fẹ́ sọ. Number one, I want to address an issue. Number two, I want to throw out a topic for conversation. Now, ẹ̀yin oní recorders sọnù, tẹ́ bá fẹ́ record it, please feel free to record this. I want to address this ongoing drama between supporters of Omowunmi. Ẹ mọ̀ pé àdásí mi àtúnṣe àdásí látijọ́ yìí because we feel that we're all adults. Adults are fighting. It's okay for adults to fight. So, tẹ́ bá fẹ́ jà, ẹ lọ jà. You can fight yourselves.
We are here for the drama. We're here for the tea. We want to know what happened. We want to enjoy the show.
Wetin I talk for Pinky show yesterday.
We will watch it, people, and we will watch it. Tẹ́ bá fẹ́ fi ra yín ṣẹ̀sìn, bá fẹ́ yín ṣẹlẹ́yà. Oníkálukú ló lè yàn tiẹ̀. The people that you consider your people, you will call them and advise them lẹ́yìn as you can, or you advise them to look away and all that. Again, it is on them. The onus is on them to decide if they listen or if they don't listen. We are not involved in the ongoing drama happening in the midst of Justice for Mohbad, personal fights going on there. But one thing that we are going to speak up for, Emma Kobeshen Buraya láti jẹ́ àdásí, because again, you're abusing yourselves, you're all adults, and that's fair. But one thing that we're going to speak up against is bullying the kids. Is bullying of your innocent children, putting up their pictures and writing RIP. You all need to stop that bullshit. And stop it. I'm not talking to people putting Baba Mohbad people, whatever. I'm talking to people who were once supporters of Omomi or people who are still supporters of Omomi. Please spare the kids. Tẹ́ bá ti ń ṣe-
Àbẹ̀fẹ́, má bínú ọkọ mi, jẹ́ ń já ilé ìgbà lẹ́nu. Wọ́n ní ṣàkátà pàrà là ń sìn tọ̀. Tẹ bá rí tí anybody ò bá bá yín dá sí i, torí pé a kàn ń wò yín ràn pé kínní kò dẹ̀ sọmọdé nínú yín, at least èyí tó máa jù mí ló máa wà nínú yín, èyí tí máa jù lọ máa wà ń bẹ̀, èyí tí ó dẹ̀ jẹ́ gbẹ́mi náà máa wà. Ẹ ju gbogbo ẹ lọ, kò sí èyí tó jẹ́ 18 years. Anything tó bá ti over 18, kí náà pè legally, ó ti di adult. Bó bá ṣe wù yín ni kẹ́ ẹ ṣe ṣe. Táwa bá wá sọ pé kẹ́ ẹ yé kọ RIP sórí ọmọ, kẹ́ ẹ yé ṣe kinní kan, torí pé ara abiyamọ ló ta wá, kò dẹ̀ sí pé bóyá a máa support A, a support B, àbá àmọ́ ibi tá a fẹ́ dúró sí, torí kò kàn wá. Ṣùgbọ́n when it comes to ọmọ, wọ́n ní pé èèyàn kan ló máa ń bímọ, ṣùgbọ́n igba ojú ló máa ń tọ́ ọmọ náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever thing tó bá wà láàrin yín, rubbish lèmi rí sí. Tẹ ẹ bá wá sọ̀rọ̀ pé lè sọ gbá tọ̀hún sọ tàwo àbí nǹkan kan, problem yín nìyẹn, ìyẹn ò kàn wá. Àwa máa wo fíìmù àárẹ̀rìn à á ṣe. Mo ti sọ pé àti Mercy o, àti Pinky o, àti anybody tẹ bá ń bára yín jà, á máa stream ẹ̀. Kò dẹ̀ sí anybody tó máa stop èèyàn pé kẹ́ ẹ má ká má sọ àmàròjọ yín, torí wọ́n ń sọ tiwa, ẹ jẹ́ ká sọ tiwọn. Èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń pààrọ̀ fúnrọ́, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀, òun ló ń ṣẹlẹ̀. But when it comes to children, you people need to learn when
What happened? My phone don't try. The phone don't try. Never rest inside. How many days now?
Can't lie. You coming after one motherfucker because you think you can't beat that one motherfucker. Fuck you talking about, you big.
Oh, for even know shit. Ẹ̀mí ẹ̀ ọwọ́ Ọlọ́run. And you feel that you can just pick your kids and start doing RIP. Come on.
Imagine.
Ibo lẹ fi conscience yín sí? Ibo lẹ fi kíní abiyamọ yín sí? Ṣé tí àwọn ọmọ yẹn, tí ọ̀tá wọn bá wá kú, inú yín máa dùn? Because kò yé mi, I don't get it. I don't even get the logic behind doing that bullshit. I don't get it. Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa sírú àwọn nǹkan kan. Kí ló jó yín lọ́wọ́ tẹ̀ lè fi jólẹ̀ gan-an? Ẹ dẹ̀ ń ṣe gàgà, ẹ̀ ń ṣe bàndà. Ẹ stop ẹ̀ náà. Ṣó make sense lójú yín ni? There's no point asking who started it or who didn't and what not.
But it needs to stop, and now. Ẹ búra yín, kẹ fucking jùgò fúnra yín, kẹ fọ́ra yín lójú, kó kàn wọ́n kó kàn yé. Àwa máa wòran. Bójára yín lẹgbẹ́ RIP, ẹni tí ẹni amọ̀rí ìbá kú kó kàn wá. But when it comes to children, we are not going to allow it. What is wrong is wrong.
The phone is not opening now.
Tó eléyìí bá ń ṣèké ìbú, èmi máa sá bó jẹ́ Messi ló kọ́kọ́ jù passport, máa lọ síbẹ̀, máa lọ wòran. Mo fẹ́ gbọ́ nǹkan tí Messi fẹ́ sọ. Bó jẹ́ Pinky ló jù sílẹ̀, ó yá túlẹ̀. Àwa kan wà lórí owó yẹn, wà á nígbà kẹ́ ẹ máa fi àwọn ọmọ yín tàfàlà, torí gbogbo ìgbà ojú ló bí ọmọ.
Yes, I'm coming.
Sí òbí, à ń sọ̀rọ̀ pé ọmọ kan kú, wọ́n ń ṣe justice for Mohbad. Ẹ wá fi òpó wà fún kẹ́ ẹ máa gbé picture àwọn ọmọ yín, kẹ́ ẹ máa kọ́ RIP sí. It is wrong. What is wrong is wrong, and if people are not talking, us cannot be quiet. Some of us cannot be quiet. When something is wrong and we see it, we say it as it is. Stop it. Stop it. So I'm calling on all of you to stop. Stop messing with your kids. Ajé ọlọ́mọ lèmi ò, èmi ò. Anything that has to do with children, I don't take it lightly. I don't take it lightly at all. I'm not going to beg you. I am saying it, ni. I'm not begging anybody. I don't have time for bullshit. I am not begging anybody. You need to stop the bullshit. Ẹ wo anybody tó bá ń ṣe RIP sórí ọmọ, tẹ́ ẹ bá rí i pé kìíní, ẹ flag page ẹ down. Ẹ report ẹ fún TikTok, ẹ flag ẹ ní. Àbọ̀rọ̀ máa bẹ̀ yín làbọ̀rọ̀ ń pa nǹkan yín lé kẹ́ńpẹ́ ń ṣe bullshit. À ń pọ́n yín lé ni. You don't have to comment, you don't have to do anything. They post any child, any, kò bá jọ ọmọ Mercy, kò bá jọ ọmọ Bọ́líbì, kò bá jọ ọmọ Pinky, anybody, ẹ flag ẹ. Èwo ni wèrè gan? Ẹ dẹ̀ ń ṣòṣì bíi kíní aṣẹ́wó, a dẹ̀ ń wò yín, à ń wò yín, à ń wò yín. Kí ni wèrè? Ẹ kó sì dànù, kẹ kó sì lọ, ẹ búra yín, tẹ bá máa búra yín, ẹ jà káwo káwo fíìmù yín, kẹ yé stress brain wa. But when it comes to children, we're not going to condone it. So àwa kan, ẹ̀yin abiyamọ tòótọ́, tẹ bá rí pọ́n tí ń ṣe àwọn abiyamọ abiagbá òṣì kan, wọ́n ń ṣe orí burúkú, wọ́n post a picture ọmọ, ẹ flag ẹ̀ down.
Adelaide, they posted your late son's pictures.
Kí ló dé? Kí ló rí burúkú ibo yìí? When have we become so wicked?
Who did that?
Àtọmọ tó ti wà lọ́run àti tó wà láyé, ẹ̀dẹ̀ ṣorí burúkú, orí burúkú ni o. Tẹ́ ẹ bá rí yàn sọ fún yẹn, mi máa sọ.
Oh my God, they did that.
Tẹ́ ẹ bá rí èèyàn sọ fún yín, mo máa sọ.
Adelaide, má bínú, má bínú ìyá mi. Ọlọ́run á bá wa fọ̀run kán
Kí ni wèrè gan? Ẹ ṣe ní conscience, ẹ tí ẹ wá ní ẹ ní ètí ẹ ní, ah, ẹ crazy ni. Ẹ ń post picture ọmọ tó ti kú, ọmọ tó wà láyé, ẹ ń wish ẹ ní kú, ẹ ń ṣe oríṣiríṣi. Stop it. Ẹ stop ẹ. Ẹ jẹ́ ká máa draw lines, no boundaries. Torí pé òun jà ẹ, o mọ̀ pé tó bá ṣe RIP sórí kíní kan, kí ló ṣe èbú ẹnu ẹ̀? Kí ló ṣọ̀rọ̀ ẹnu ẹ̀? O ò lè wá nǹkan tó máa fi hit ẹ̀ wá àti adult àti adult ẹ̀ ń jà, ẹ̀yin tẹ̀ ní tìjú ẹ̀ ń jà, ó wá lọ ń gbé picture ẹ̀ lọ ń ṣe RIP tó yẹ kẹ́ ẹ fúnra yín gbẹ, kẹ́ ẹ bo síasíà fúnra yín. Ẹ gbéra yín ṣépè, tẹ́ bá máa gbéra yín ṣépè. Ẹni àmọ̀rí ìbá kúkú kan ayé. Ìwọ ní kẹ́ ẹ máa gbé picture ọmọ, ẹ máa ṣe RIP sórí picture ọmọ. Ẹ stupid ni. Ẹ stop ẹ, ẹ stop ẹ. Ìwọ tó gbé picture ọmọ tó ṣe RIP, ṣé tọmọ yẹn bá kú, inú tiẹ̀ máa dùn? Àbí tọmọ tiẹ̀ bá kú, ṣé inú the other person tó ń bájà máa dùn ni?
Ẹ jẹ́ ká mú date fún yín, ká pagbo fún yín kẹ́ ẹ jà. A máa ṣe match lórí TikTok. Ẹ jà, ẹ búra yín wá wà, àwa máa ka scores. Ẹ yọ àwọn ọmọ kúrò ńbẹ̀. Ẹ yọ àwọn ọmọ kúrò ńbẹ̀. What is wrong is wrong. Only a crazy person would do that. That's the highest level of extremism, and it should not be condoned by anybody. And anybody cheering you on and indulging you doing that, that person is crazy and a witch. No day.
Ó ṣe òòṣà jẹ́ sáré pàtàkì fún ọ, ó ti gbá gbogbo ọ̀rọ̀ yẹn.
Ẹ káàárọ̀. I would like to say something about that, Jejo.
Oh my God. Ah. Ó yá, Àṣàkẹ́, go on.
Ọmọ tọ̀nà ọmọ
Ó ti gbà tó ń sìn, Àṣàkẹ́ náà ti gbà. Kí ló wá kù tó yọ̀wẹ́ sọ báyìí? Ó yá, Àṣàkẹ́, go on. Ẹ jọ, one, two, three. Mo ní èèyàn mẹ́ta láti fi seat yìí. Ẹ̀jẹ̀ yóò máa fi seat wálẹ̀ empty ẹ̀. Ṣé nǹkan tá à ń sọ bí ò make sense ni? Ó yá, Àṣàkẹ́, go on.
Ẹ jọ̀ọ́. People are very fond of tó bá ti ń jà kó máa sáré include ọmọ, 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 ọmọ. I don't know what they enjoy from it. I don't know what you guys deprive from that. So, but ó máa ń dùn, ó máa ń nǹkan tó bá serve ló máa collect, serve and collect ló wà lọ́wọ́ ti tèmi. Ìráyè nǹkan. But kíní kan ṣe ń dùn mí. Ìráyè nǹkan. Ta ló drop mi? Ìmọ̀ echo. Kíní kan ṣe ń dùn mí. Kíní kan ó dẹ̀ ń dùn mí gan. 'Cause mo rántí like ìgbà tí case gbogbo ọ̀rọ̀ Mohbad tó ti ń wọ bí, I think, bí 3 to 4 months. Wọ́n náà drag late child mi lórí platform kan, ó dẹ̀ dùn mí, mi ò gbọ́, òòṣà ló lọ stop ẹ, ó dẹ̀ ń dùn mí, mi ò rí record yẹn. Tó bá ní record yẹn, kó jọ kó fún mi, 'cause mo fẹ́ serve padà. Orí máa bá yín ṣe, mo máa padà rí record yẹn jọ kan, bó ṣogún ọdún ni mo padà rí record yẹn, ẹ gbà, ẹ jẹ́ tán tìkàtìkà. All because wípé mo sọ nígbà yẹn wípé you cannot continue to do the same thing and expect a different result. For the past 3, 4 months that what, kí ni nǹkan tó ti yield sí? Ṣé ọ̀rọ̀ mi ń gbà yẹn sìn, ṣé kò wá padà máa ṣe é sìn? 11 months náà dẹ̀ lẹ́ṣin wà yìí, kí ni nǹkan tó ti yield sí? Ṣó ti súnmọ́ justice? Ṣó ti gba justice yẹn? Oh my God, ẹ̀ ń dùn mí. Ẹ tó bá ní record yẹn lọ́wọ́, tí ò bá lè fún mi sínú inbox, àbí tẹ́ ẹ̀ bá lè replay ẹ̀ kẹ́ ẹ ṣe part two, kò ní dáa fún gbogbo àwọn tó wà lórí panelist yẹn jọ náà lọ́hùn. 'Cause mo rí gan like ẹ̀ gan, wọ́n máa ń sáré attack ọmọ, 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 ọmọ. So mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi tẹ̀sù nínú yín wò, mo fẹ́ dán èṣù nínú yín wò, mo fẹ́ mọ bí èṣù nínú yín ṣe gara tó, mo fẹ́ mọ bọ́dún màlẹ́kà tó wà lẹ́yìn yín ṣe gara tó. Èyí tó bá bí pọ̀nrípọ̀n bá gbà yẹn lápò ẹ̀dá, kó jọ kó ṣe part two fún mi, àbí kó fún mi ní record ọjọ́ yẹn, mo fẹ́ dán wò díẹ̀, mo fẹ́ bá ṣeré. Ẹ bá ń like kẹsáré ṣọmọṣọmọ, kẹsáré gbọmọ sí, kẹsáré gbọmọ sí. Ó sì ń dùn mí, mi ò gbọ́ o, mo dẹ̀ fẹ́ gbọ́, ó wù mí, mo fẹ́ gbọ́. Ẹ tó bá ní, kó jọ kó fún mi, kó má fi dùn mí.
Lọ, ọ̀rẹ́ mi, má bínú.
Àbẹ́yẹ tó bá wù tó bá ṣúọ̀ fún dáadáa, tó lọ bá wà lẹ́yìn ẹ̀ dáadáa, tó jókòó, tó gbà pòtí sẹ́yìn ẹ̀, kó jọ kó ṣe part two fún mi. Kò ní dáa fún pọ̀lọpọ̀ gbogbo platform yẹn àti platform àtàwọn tó jókòó sórí platform náà. Mo tútù sọ ẹjọ́ screen record rẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́. Ìyálákùbá bá ńlá yín látòrí òkèdè lẹ̀, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ń bẹ̀, kò ní ra gbá fún gbogbo yẹn. Ẹjọ́ ẹ bá tún part two ṣe. Ètò bá jọmọ ọkọ yányán tó sanwó orí ẹ̀ nílé ọkọ, kó jọ kó ṣe part two fún mi. Ọkọ bá ń replay show yẹn jọ náà lọ, mo fẹ́ bá ṣeré díẹ̀, ó sì wà ńlẹ̀ fún mi. Mo fẹ́ tó jẹ́ 20 years ni mo padà gbọ́ fídíò yẹn, wá jẹ́ tán tìkàtìkà. Mo kò ní kẹjẹ ẹbí kò ní bẹ́ẹ̀ fọmọ sí, kò ní yẹ yín, ẹ tètè fọmọ sí ẹ jọ.
Ọmọ Angel is not Toyin Peperimpe. This what Asake was referring to happened on Temi's platform that day, and I corrected that person, and the person apologized that same day. But before then, it has nothing. It was just the fact that Asake said that you cannot keep doing things, same thing, and expect different results. That was what stemmed from it. And everything went haywire that day. So Toyin might have done whatever she did, but that's on a different skinny. But what she's referring to happened on Temi's platform that day, And it was corrected and that person apologized, but it's not enough because kí la gbé kí lẹ jù ẹni yẹn. And I must say, because I was there, I don't think that person was a regular as at that time. I don't think that I can't even remember that name because I was so angry. Mi ò rántí orúkọ ẹni náà mọ́, but I don't think that person was a regular on Temi that time. So yeah, òun ni mo ṣe ní kò jìbù rẹ̀. Mo ti handle it the best possible way tí mo ṣe lè handle it níjọ́ yẹn. So, but shit happens. Go on.
Ebi ò mọ títí Tóyìn o, bó ìtàn sọ fún mi ní ti Tèmi platform, ìtàn sọ fún mi ní ti Tèmi platform. So èmi ò dẹ̀ ń ṣọ̀ mi wà familiar. Mo máa ń lọ sọ́dún, mo máa ń kọ̀ máa ń wo show torí King White. Mo ṣe máa ń wo àwọn Tèmi platform yẹn. King White lèmi mọ̀ gbà yẹn. Àwọn ló jẹ́ kí n máa òṣàdẹ ló jẹ́ kí n tó máa wo Tèmi platform nígbà yẹn. Òṣà ló máa tún jẹ́ kí n lọ sí Tèmi platform. Torí òṣà mo ṣe wá sí Tèmi platform nígbà yẹn. So ọ̀rọ̀ tí mi dẹ̀ sọ lórí Instagram, orí platform mi mo ti sọ lórí Instagram. Èmi dẹ̀ máa ń post kíní tèmi lórí Instagram gbà yẹn, máa screen record ẹ̀ tí máa gbé lọ sí Instagram pé yá, people come o, máa send ẹ̀ sí Telegram, máa send ẹ̀ sáwọn èèyàn pé ó yá yá Facebook, ó yá, come and watch it, come and support them, come and do this and that. So wọ́n wá léèyàn kan gòkè bẹ́ẹ̀ lórí tèmi platform yẹn torí mo sọ wípé you cannot continue to do the same thing and expect a different result. Wọ́n wá lẹ́ni yẹn wá drag me with my late child. So mo wá ń sọ ń sìn kí tèmi jọ kó bá play part two àbí kó fún ẹni yẹn ní chance again, kó wá ṣe part two látọ̀rí tèmi dé sàlẹ̀ pátápátá. Mo fẹ́ bá yín ṣeré díẹ̀ kó tó fi wá drag platform tèmi.
Àṣàkẹ́, jọ̀ọ́ Jọ̀ọ́, jọ̀ọ́, ìyá mi, má bínú, ìyá mi.
Ó ti yẹ tó dẹ̀ ń dùn mí pé mi ò gbọ́ record yẹn. Mo dẹ̀ fẹ́ gbọ́ record yẹn, mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àṣàkẹ́ yẹn
Níta àtijọ́ jẹgbá táàrí fífi dé.
Ó mọ nǹkan abẹ́fẹ́, ó mọ.
Mo fẹ́ mọ nǹkan tó fàrífín yẹn, mo fẹ́ mọ nǹkan tó fa rádaràda yẹn, mo fẹ́ mọ tó ṣẹlẹ̀, mo fẹ́ mọ ẹ tó wí gbá fún wọn, ẹ tó gúnyán fún wọn tó ní tọ́bi òṣòro.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Tó ti yẹ.
Tí Ájíà àti Wọnú ní issue báyìí. Ájíà tó wá mention it because I didn't even tell Wọnú that happened. Ájíà wá mention it. That was how Wọnú got to know that it happened. Èmi ti sọ tinú mi, mo ti sọ, ó dẹ̀ ti lọ. Woman yẹn apologize, oníkálukú dẹ̀ ti move on. She was making reference to it and what happened on Facebook and all of that. So ìyẹn dẹ̀ ti lọ. But which brings me to this whole topic of wọ́n ṣe RIP sọmọ, wọ́n ṣe RIP sọmọ. You see, RL yẹn, àtàwọn tá a máa ń sọ̀rọ̀, àtàwọn tó ń comment. Let us, when it comes to children, be very, very sensitive to people's feelings and things that has happened to them. Be very sensitive. Lack of sensitivity òun ló lè fà á kéèyàn kan wò ìwọ ó mọ̀ pé igba ọmọ òtọ́ lọ́hùn pa lóòjọ́ ni. Ìwọ tó bá fi pé o ná ọmọ tiẹ̀, o wá ń ṣe RIP, àbó ń fi òkú ọmọ yọ̀yàn, àbó ń ṣe any of those nonsense, ṣé wo ìwọ mọ ilẹ̀ tó máa mọ́ báwọ̀ lọ́la ni? There was a story of a billionaire, right? They went to one island in Asia like that. Earthquake ṣẹlẹ̀, àtọmọ mẹ́ta tó bí, billionaire ni o, àtọmọ mẹ́ta tó bí àtìyàwó náà parun ní ọjọ́ kan. So it goes to show you pé ìgbà ọmọ kò tó Ọlọ́run pa lóòjọ́. Àìmọye àwọn èèyàn tó máa ní car accident tó jẹ́ pé gbogbo family máa parun, wọn ò ní nípa, wọn kú tán yányán. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Kí ló dé tá a sọ conscience wa nù, tá a nẹ́rìí ọkàn, tá a kàn máa máa ṣe bálabàla torí pa wà lórí social media, torí pa wà lórí social media, kàn máa máa ṣe yánmayànmá? Kò dáa. Nǹkan tí ò dáa kò dáa, and it should not be condoned. And this act of cursing kids, act of posting their pictures and saying RIP, it is a condemnable act, and everyone should condemn it in its entirety.
Ó ṣàlẹ́tà Àṣàkẹ́, jẹ́ káṣàkẹ́ sọ̀rọ̀ ká lè tètè move on kúrò lórí ọ̀rọ̀ yìí. Mi ì fẹ́ ká pẹ́ lórí ẹ̀, mi ì tiẹ̀ ráyè sọ̀rọ̀ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ gan.
Ọmọ gbé mi o.
Àṣàkẹ́, just Jọba fún our submission ẹ̀, but again, that issue what you're talking about has been resolved lẹ́sẹ̀kẹsẹ̀. Osha was there lẹ́yìn ẹ̀ and Osha did what she should do or what you would have done. So please, let's not má jẹ́ ká dwell on it. Jọ ìyá mi. Jẹ́ a kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé wọ́n ṣépè fún àwọn ọmọ kadẹ̀ kúrò lórí ẹ̀mí ìfẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yẹn rárá rárá jọ.
Èmi ò fẹ́ kán ṣépè fọmọ, but if you're fighting with me and you think attacking my children is the next thing that you can go for, then you're a weak fighter. That means you're very weak. Because kí ló sọ̀rọ̀ inú yín tẹ́lẹ̀ fi jọ búra yín? Ṣebí ìyá ló ṣẹ̀ ẹ́, kí ló kan ọmọ nínú ẹ̀? Coward ló máa ń fọmọ jà. But tó bá bá mi fọmọ jà, máa bẹ́ẹ̀ fọmọ jà padà. Nǹkan tó bá gbé wá ni màá serve ẹ, serve and collect ló wà lọ́wọ́ mi. Mi ìráyè kọ́ ọmọ òjò ọmọ lọ ìbí òjù bí everybody lọ́jọ́ gbé 9 months. Gbogbo wa la jọ ṣe wàhálà, gbogbo wa la jọ ṣe kinní lórí ọmọ. So tó bá fọmọ bú anybody, wọ́n máa fọmọ bú ẹ padà. Ọmọ òjò ọmọ lọ. Tó bá fìyà ẹ̀ bú, á fìyà ẹ̀ bú ẹ padà. Ìyá òjù ìyá lọ, bàbá òjù bàbá lọ. Equal on everything wà. But why are you always going for the children? Why are you always attacking the children? Kí ló kàn àwọn ọmọ ọlọ́mọ nínú ọ̀rọ̀ justice for Mohbad? Ọ̀rọ̀ ọmọ kú la ṣe ń sọ bíbá pé ọmọ kú kájà ìkú. Kí ló ṣẹlẹ̀ tọmọ ṣe kú? Ọmọ 26 years old, báwo ló ṣe kàn ṣe kú tó ní talent tó tó báyẹn? So why will you now be writing RIP on other people's children? For what? Fún kíni? Why will you be using someone's pain? Ẹ tó ti ẹ tó ọmọ ẹ ti kú, why tẹ̀ ṣe máa wá lọ gbé picture ẹ láti lọ máa use her pain to hunt her? For what? You must be a witch, a very wicked person. Nígbà tá à ń bú Fẹyín Múṣu fòkú ọmọ gbẹ̀yìn, nígbà tá à ń bú òun pé nǹkan tó ń ṣe fún Liam tó ń ṣe fọ́mọ, à ń fọmọ tiẹ̀ náà àfi pé ṣé bí wọn náà lọ́mọ, à ń sọ fún pé nǹkan tó ń ṣe ò dáa. So ibi tó ti wá ń control wípé ẹ má ṣe à ń bú Fẹyín Múṣu yẹn, lẹ́yìn náà tún ti wá bẹ̀rẹ̀ lẹ́tún ti wá gbé RIP lórí àwọn ọmọ kéékèèké. Ṣó make sense? You can't, so your that is pé you cannot practice what you're preaching. Kò make sense now. Tó bá fọmọ búyàn, wọn máa fọmọ bú ẹ padà. But wọ́n tí ẹni yẹn ń bú ẹ kò tí ì dárúkọ ọmọ ẹ, the next thing, ẹ̀ ń kọ́ RIP lórí ọmọ. Ṣé tí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ kékeré kankan nu gbogbo everybody tó ń lọ káàkiri orí TikTok, are you going to be happy? Would that be your joy? Are you going to rejoice? Are you going to press live on TikTok and start dancing? Because the ends justify the means for me. What do you stand to gain by writing RIP on the children, by cursing the children, by wishing death on poor small children? For what? Gbogbo wa la bímọ wa na gbogbo wa la gbàdúrà kọ́mọ wa ṣoríire. Òbí sì ń gbàdúrà, àdúrà go tí ì gbà. Àbí example kan ní Fẹyín Múṣu ni? I'm sure wípé kò lè kúnlẹ̀ síwájú Ọlọ́run kó ṣépè lọ́mọ ẹ̀ lórí. Àdúrà ẹ̀ ò gbà ní now. Torí iṣẹ́ ọwọ́ ẹ̀. So why can't you use that as an example? Kẹ́ ẹ wò wípé má jẹ́ kémi náà ṣèkà, má jẹ́ kémi náà ṣe bí, má jẹ́ kí n ṣépè fọmọ lọ́mọ kó má dà lọ́mọ mi lórí. Ọmọ tó ń ṣépè fún òmọ̀ṣẹ́dá ẹ̀ náà, ọmọ tó ń kọ́ RIP lé lórí òmọ̀ṣẹ́dá ẹ̀, ọmọ tó ti kú tó lọ sọ́run, ó mọ ìrìn àjò ẹ̀ tó fi ń bú òbí ẹ̀, òun dá ọgbẹ́ ọkàn sẹ́lòmíì lára ẹ̀ fọmọ tó ti kú ẹ̀ fi ń bú ọmọ ẹni ẹlẹ́ni. Ṣé wọ́n gbọ́n tọ́lọ́run ni? Ogún ọmọ òtọ́lọ́run bá lù pa. But why are we acting like a witch? Why? A dẹ̀ pera wa lábíamọ, a dẹ̀ pera wa ní mothers. A nítorí pé ajá bíamọ tòótọ́ la ṣe wá sórí justice for Mohbad. A dẹ̀ àwa dé justice for Mohbad, aláwa jà fọmọ, àwa gbọmọ ẹ̀ta pàdé bẹ́ẹ̀ tá a rí rí, tá a mọ́ra wa rí, tá a kọ̀ pàdé lórí social media, àwa gbọmọ ara wa ṣépè, à ń kọ RIP. For what? Fún kíni? Ṣẹfọmọlá wa jà fún? Cause mi ò understand mọ́ ń sìn. Kí ló débi tá a débi ọmọ? Tẹ́ bá fẹ́ jà, ẹ jà. Láì kò ṣe àṣẹ kọ́ pagbó fún yín ká wòran. Kí ló kọrú àwa yìí? Àwa máa wòran. A tún máa bá yín fàjásà gan sí. Ah, eléyìí ní short, ah, eléyìí ní point, ee, gbàgbós gbùs gbàs. Kí ló kàn mí? Mo stream yín lórí Facebook, ayédà kò sí. Bí mo ṣe gbé platform eléyìí kalẹ̀, fóònù méjèèjì báyìí àti iPad mo fi stream. Kí ló kàn wá? Mo rẹ́rìn-ín. Ẹ̀ ń ṣe fàájì dèmí believe pé ń cruise ni. Tẹ bá ṣe yọ two fight, tẹ bá bọ́ sórí street, ẹ gbára ilé ṣe one one blow gbàgbós. Ẹhẹ́n, màmá pẹ́ ìjà but pẹ́ ṣì ń ṣeré lórí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń cruise níwájú tèmi. Ó yẹ ṣe fàájì fún wa ká gbọ́, káwé tó lè sọ̀rọ̀ jù, káwé tó lè ṣe fàájì jù.
Ẹ lọ́rẹ̀ẹ́ mi, hold on. Ǹjẹ́ abẹ́fẹ́ so èmi ò support. Ẹ má gbọ́mọ ṣépè o, ẹ má fi tọmọ sí o, ẹ má fi tẹ bá máa jà, ẹ jàjà òṣì tẹ wáyé wá jà. Exclude the children, please. Let those children be. Ẹ jọ, Ọlọ́run á dáàbò bo gbogbo ọmọ wa, á ní gbòòrò okú lórí ọmọ ẹnì kankan o. Ẹni tọ́mọ ẹ ti kọ́, Ọlọ́run á dùn nínú, á fọ̀pọ̀ rọ́pò o, á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Ẹ jọ, torí Ọlọ́run, leave the children alone, please.
Máa ń ṣọ́rẹ́ mi látẹ̀wọ̀, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe slow motion?
Good morning, everyone.
Àmì mà. Àmì mà.
Okay, apart from the fact that like bad behavior should not be tolerated, I think people also should stop encouraging them by watching. I remember when I just came into the set platform and I saw Adelaide's son being posted. I didn't, where I was just crying and I was just typing, "Please don't, please don't, please don't, please don't." See, at that point, people were so many watching. I think sometimes they feel like when people are watching them, a lot of people are watching them, they feel that they are doing the right thing, they are happy, they are doing more of those things. We are doing more of those things. We can't be there watching them when they are doing all those things. When they see that, Ma?
No, ọmọ Jésù, Ọmọjọlá Jésù, mute your mic, please.
Kí Ọmọjọlá Adé tó mute herself, let me quickly, Ọmọjọlá Jésù ó tó mute herself. Ẹ jẹ́ kí n sáré skip submission. Since you can't stop people from watching now. Anyway, let me just quickly give my submission. Can you take your call away to the other panel, please? Thank you. Sherry, I do agree with everything that was said. Àṣàkẹ́, má bínú, mi gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ 'cause mo wà lórí call. Àwọn grandma ń kí wa látẹ̀kọ̀, so I thought mo sáré receive but I heard majority of what was said. Again, I don't want any other person to give a submission about this because I don't want us to sit on it for too long. We all have a duty to every child across the world, and that's the duty of care. The child doesn't have to come out from your womb. You don't have to birth the child to look after them. If you don't stand for something, you fall for anything, literally. I feel that we can all use our small platforms, our little voices to advocate for kids. I don't care what adults choose to do with themselves. I don't care how adults choose to ridicule themselves on social media, bash themselves, or trample on whatever memories they've had or burn whatever bridges they want to build. Again, they are adults. They are allowed to do that. Adults can choose and pick. Adults can decide to say, "This person is not a good friend. This friend is not for me. I'm not getting value for my friendship with these people. I don't think this person is like, this person values my relationship with them." As an adult, you can make that decision. But no child can say, "Oh, I don't want to be abused. I don't want to be blocked," especially for something that their parents are doing. And again, I think it's an act of cowardice for anybody to post anybody's child. If you want to abuse me, abuse me. Even if the person abusing you is a fake profile. If you want to do Arabu, do Arabu. People that will sit there and watch you will watch you. But you see, it's way below the belt when you go and target the kids. Today, like I said, those of you who have a relationship with the other people doing this, please go ahead and talk to them. I have had to call Bolibi today, and I wish I was on the call, and I really spoke to her extensively. And I said, "I do not support this. You are my person.
And that is That is Bolly That is Bolly B own.
I feel like I can talk to you. Please do not post anybody's pictures, anybody's child's pictures. Whether they are doing it or you want to do payback. At the end of the day, when you say something is bad and then you do it back, you're equally as bad as the person you're trying to paint bad. If I say, 'Oh, this person posted someone's picture, oh, that's really shitty,' and then I do it, I'm equally as shitty as that person." So come on here while you're preaching about saying, come on, shit, shut about when you want sọ̀rọ̀. Yes, àti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. And we're trying to reason with them.
And we've tried to listen to them and we've pleaded with them to please not do this. Now, because I do not have a personal relationship with Mercy, I can't call Mercy behind or go into her inbox, which is why I thought I'll do it out here on the platform today. Please shed your sword. When it comes to the kids, I take it easy. At the beginning of this whole fight, I put up a statement and I said, "Adults, be adults. It's okay. People can fall out. Walk away. You don't have to come online and ridicule yourself. Echo, walk away and let things go." But again, they're choosing to do this. And shit, the one someone who that we have to begin to call them and say, "Eh, kí ló ṣẹlẹ̀, ẹ má bínú, eh, eh." If they choose to fight like that, let them fight like that. We are adults. We cannot tell adults how to react or how to fight. It is wrong to think you have some kind of control over adults. That's not okay. So while it's okay for them to do what they want to do, however they please, we have a duty to stand up and speak up against bullying of kids on social media, writing RIP on kids on social media for any reason. So, ẹ jọ̀ọ́, that's just on behalf of me, on behalf of Osha, on behalf of Ashake, on behalf of the people who are on our panelists on our platform, people who have been here and been out of here, other hosts who are not posting people's pictures, Otumba, whoever else, anybody, on behalf of all of us who are on Omowunmi side supporting Omowunmi, we are telling you now, please do not involve greatness. On behalf of our moderator is Sonutani platform yìí, talking about greatness, Jumi, G Small Blood, Gentle Girl, all of our panelists, everyone,
Greatness àgbà moderator.
All our moderators, all Abiyamos across this platform. Adelaide gbogbo yín náà ni, everybody.
All our gbẹnu sí mic, association of gbẹnu sí mic.
Yes, everybody, Association of Gbẹnu Mic, everybody, comment section association and all that. I will plead with you guys, spare the kids. Ẹ fira yín wé ṣe ń gé, ẹ mú ara yín kẹjọ ara yín mọ́lẹ̀, ẹ go low into the pit, into the gutters, kẹ́ tó jáde, ẹ go low into the canal, kẹ́ tó jáde, ẹ go low into the land, wherever you want to go low, however you want to sweep yourself from Australia to Canada to Germany, drag yourself across social media, do as you please with yourselves, you're adults, but please spare the kids. And this minute, this time is the only time that I, Osha Ashake, will mention this on our platforms. We have made it a duty to stand back. Can you please go? We have made it a duty to stand back and not get involved in your shenanigans. However, we are also mothers and we have kids, and we just do not agree with what's about to happen with the kids. Tẹ́ bá wá ní ẹ̀ ní gbọ́, kò sí wàhálà, ẹ̀yin kẹ́yìn máa post, káwa máa flag post yẹn ni, ìyẹn la máa ṣe. But please, we implore you guys to please do the right thing, make the best choices, not just for yourself, but for your kids, and ask yourselves if this fight is worth it at the end of the day. Are your kids really, I mean, is all of this bashing worth it? Do your kids actually deserve to be laying in bed while somebody on social media is cursing on them and writing RIP on their pictures? This is not something to laugh about. This is not something to rejoice about. This is nothing like karma. This is nothing like what goes around comes around. No, we're talking about children here. We're talking about kids. Kids. And if you find this funny, I pity you. I pity your generation. I pity your life. If you find people cursing on their children funny and you think, "Oh, okay, this is interesting," I pity you. I pity ẹyẹ tó ṣe yín. I pity the home that you come out from. And I pity your kids. Because I wonder what kind of parents, what kind of mom you are to your kids to find all of this funny. On that note, we're closing this topic. No more submission on this topic. Our sanity is on seize. We're not involved in the ongoing brouhaha. We're here to do critical analysis of what is happening on social media in regards to justice for Mohbad, and that's why we're here. We don't take party sides. We don't take. We're not in. We don't belong to any party. We don't belong to any clique or any group of people. Any no. My name is Abefemi. Osha's name is Osha. Ashake is Ashanka, and the other few host of others who are like standing their ground and advocating for Omowunmi. So, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, we do not support the bullying of minors on social media, regardless of the individual differences or irreconcilable differences between adults. Please spare the kids. Thank you. And on that note, we are moving forward from this. Okay.
Now, the topic of today. Please power and thumb on the screen. Kindly help me get this likes to at least 50,000 before the next 2 hours. I really appreciate that. Èmi mọ̀ nǹkan tí like yẹn kúkú ń ṣe. It's not like like yẹn ń ṣò lórí profile èèyàn. Mi ò mọ kókó. Mi ò mọ kókó like yẹn ń sìn. Ẹ mi ò mọ̀ ọkàn wọn ní ká máa ní káwọn èèyàn máa tap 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 tap. Tẹ bá tap ń sìn, kò ṣò lórí screen ni pé ah, 1 million like o. Mi ò understand mi kókó nǹkan tí like yẹn ṣe, kò yé mi. But ó ṣàní ká máa ní kẹ́ máa tap ni. Please help me continue to tap on the screen. Help me continue to share. 10 people share to 10, 10 people, 10 people share to 10, 10 people. Oh, it increases the visibility. Oh, wow. Ah, please tap. Whoa, tap, tap, tap.
You're stupid, right?
Ẹ tap, whoa. Tap, tap, tap. Ah, bí mo tap for tap, tap for tap, tap for tap, tap for tap, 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 tap. Ẹ lè wá pa mí.
Àbẹ̀fẹ̀ sọ́n bá mi ṣe ẹ̀ ní. Ọ̀gá ni mo mọ̀.
Wọ́n ní ẹ pa one tap.
Topic of the day. Adéláìdé, ò tún ní rògbò ọmọ Jésù. Ọwọ́ ẹ̀ tó ṣẹ̀gùn sí báyìí jẹ́ lágbára Ọlọ́run àárín ọmọ mọ́. Gbogbo àwọn àti àtẹ̀yí tó ń bọ̀ lọ́nà, lágbára Ọlọ́run. Ìwọ ló máa, àwọn ọmọ ẹ ló máa mọ sàárè, àwọn ọmọ ẹ ló máa sùn wá bá àwọn ọmọ ẹ kalẹ̀ wá bá wọn jìnnà lórúkọ Jésù.
Àmín.
You will see it no more in the name of Jesus. Gbogbo all the seeds are covered in the blood of Jesus. We build a firewall around every evil word spoken to them or spoken into their life.
Amen.
They go back to their senders. Ìwọ ló ṣẹ̀dá, ìwọ ló ṣe àwọn ọmọ ẹ, Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Ọlọ́run ló dìídì wù ẹ́, ló gbé àwọn ọmọ yẹn sí àkàtà ẹ. Adéláìdé, òòtún ní rògbò ọmọ mọ́ lórúkọ Jésù.
Amen.
Ọwọ́ ẹ̀ méjèèjì báyìí, ọwọ́ ayọ̀ ló máa fi ṣe lágbára Ọlọ́run. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ ẹ tó kù àtàwọn ètò yìí máa bí wọn ò ní fi ẹ́ ṣàwátì lórúkọ Jésù.
Àmín o, àmín.
Látàyè gan la ti ń gbọ́ pé ọmọ èèyàn ṣaláìsí, èèyàn ní stillbirth, igbá kan ṣe, àwo kan ṣe. So it's not a big deal if they post your child's picture. They are only sending a reminder to God that Baba God
Ó tiẹ̀ pa gbogbo àwọn ọmọ wọn ní kò ní forgive wọn.
Adelaide, Adelaide is still here.
Forgive wọn.
Adelaide is still here. Just remember Adelaide, everything that her heart truly desires, grant it unto Adelaide. So take it as a daily remember. It's painful, it's hurtful, but take it as a daily remember and do yourself a favor. Go and block them. You do not need to see it. You do not need to go there. Àwọn tí ẹ tó bá ń gbé wá fún ẹ gan, sọ fún wọn pé ẹ má send ẹ̀ sí mi mọ́. Bójú ò bá rí rí bí inú ò kì í ṣe yìnkìn àbí wà lẹ́yìn sọ. So on that note, má jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀, má give submission lórí ẹ̀.
Akọ̀wé ọkọ̀wé la jù wá sí
Ẹ ṣé jàre.
Ta ló pàtẹ́wọ́ fún Àbẹ̀fẹ́ tí ò mọ̀
Ẹ ṣeun jàre. Kí ló dé? Ó ṣàmá ẹ mọ̀ pé mo sọ fún yín, owó oúnjẹ yín máa dínkù nìyẹn. Owó oúnjẹ yín máa dínkù.
Ṣéyàwó lélẹ̀ àbí ìyá tó ń jẹ àwo?
Láì pé ó fẹ́ kí n bá ẹ bọ́.
Ó ṣàtọ́ sọ fún mi pé àwọn fẹ́ náà ló pa.
Ọmọ Ọmọ ló ṣàní àbí ó mọ̀?
Èmi ò mọ ọ̀rọ̀ wọn ti sún mi bí mo ẹ wò ó.
Ó fẹ́ kí n dá ẹ bọ́ sílẹ̀ pẹ̀pẹ̀.
Our topic of today is, should Omowunmi be feeding Iya Mohbad? Is it Omowunmi's duty to feed Iya Mohbad bí Mohbad ṣe ti kú yìí? Let me rephrase it lọ́nà tó pọ̀. Let me rephrase it in different ways so that we can all get a clear understanding. Ṣé ẹ̀tọ́ Wùnmí ní wípé bí nǹkan tó ṣe Mohbad yẹn tó ṣe ṣe yẹn, Wùnmí o ló yẹ kó wá máa fún ìyá Mohbad ní owó oúnjẹ? Bí Mohbad ṣe ti ṣaláìsí yẹn, ṣé ó tọ́ sí Ọmọ́wùnmí pé lóṣùlóṣù iye báyìí o ni kó máa gbé fún ìyá Mohbad? Ẹ má gbàgbé pé number one, Ọmọ́wùnmí ò níṣẹ́ o. Number two, Ọmọ́wùnmí ò ní ṣọ́ọ̀bù o. Number three, Ọmọ́wùnmí ó ń san bills o, ó ń sanwó internet, ó ń sanwó náà o. Number four, Ọmọ́wùnmí lọ́mọ òkókó lọ́wọ́. Liam ó ní baby diaper, Liam oúnjẹ, food. Liam, tó bá sọ pé ọmọ ń ga láyé yìí, ó dà pé every 2 2 seconds ní Liam ń ga. So what that means is that There will be change of clothes, Change of underwears, change of socks, change of shoes on a regular basis.
Okay, I'm ready.
My question to you all, my beautiful panelists, about dissect it. Is it right for Iya Mohbad to expect that Omowunmi will be giving her feeding allowance? Because I'm going to tell you why I'm asking this question. I'm going to make it faster. I'm asking you this question because one of the allegations to level against Omowunmi ni wípé Karimo herself said it pé, ah, bring the same. Ọmọ́wùnmí ò tẹ̀lé ní àyà Mohbad o, yes, iye báyìí o ní kẹ́ máa gbà lóṣù lóṣù. So which means there's an expectation látọ̀dọ̀ ìyá Mohbad pé Ọmọ́wùnmí á máa fún wọn lówó oúnjẹ. Ìyẹn number one. Number two, àwọn akọ̀fẹ́ béèrè o. Number one is a conversation. I'm going to let everybody answer. Number two, you don't have to talk about it if you don't know. It's a question. Number two question is, ṣé ìyá Mohbad wà nílé ọkọ? Àbọ̀ ti fi ọkọ kejì tó ń fẹ́ nígbà tí Mohbad kú yẹn, ṣé ìyá Mohbad ti fi ẹni yẹn lẹ̀ àbọ̀ yìí ń fẹ́ra wọn? These are my two questions. I'm going to unmute. I'm going to let my first panelist, Team Lule Nation Worldwide. Please, if you want to unmute and help us answer the question, please go ahead.
Good morning, everyone. Ó ṣàbíyèsá. Akí gbogbo ilé Chef T, Mr. Asake, Adelaide, Àjọkẹ́mi, everybody, ọmọ Jọlá, Jésù, Divine Favourite, Mr. Afẹ́fẹ́, Charlie. Good morning, everyone. Though.
Good morning.
Yeah. About Bosse, about Auntie Bosse, stop drumming. About Auntie Bosse, mo ṣe máa fa Auntie sọ́rọ́ kan yín o because of Mohbad. Èmi ò rán yín rárá. Firstly, your first question was ṣé Wùnmí ló yẹ kó máa gbowó oúnjẹ àbí ìyá Mohbad ló yẹ kó máa gbowó oúnjẹ? Bọ́sẹ̀, ẹ̀yin ló yẹ kẹ́ máa feed lady yẹn. Because firstly, kò níṣẹ́, kò níṣẹ́, gbogbo life ẹ̀ ọmọ yín ló fi sìn. Kò ní iṣẹ́ kankan tó ń ṣe. Ẹ̀yin ló yẹ kẹ́ máa fún ní owó ọ̀sẹ̀, kẹ́ máa fún lówó oṣù, kẹ́ máa fún Liam lówó ọ̀sẹ̀. Bọ́nú tẹ́bí yín yàtọ̀ bí alọ́ba ṣe ń ṣe tiẹ̀ àtẹ̀lé pé yín lálọ́ba mọ́. Bálọ́ba ṣe ń ṣe tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa fún ní owó oúnjẹ. Sísá abẹ́fẹ́ jọ, kí ni second question? Mi fẹ́. Ẹ jọ, kí ni second question? Ah, mo dá
Wọ́n ní ṣọ́ọ̀ṣì ń fẹ́, ó ní ṣé ìyá ṣì ń fẹ́ Jòsí àbó ṣì wà nílé ọkọ ti tẹ́lẹ̀? Èwo ni?
Okay, thank you, sis. Thank you, sis. Ṣẹ́rí, me looking at that thing, eh, tá bá wò, because nígbà tọ́rọ̀ mú iṣẹ́ ìṣẹ̀lẹ̀, a gbọ́ nínú ìwé, a gbọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ pé mo fẹ́ ṣe wedding fún Àǹtí Bọ́sẹ̀ àti bọ̀dá Joseph padà. Wọ́n fẹ́ ṣe tún mi gbé àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn ṣá, I don't know, but wọ́n fẹ́ fẹ́ra wọn. But mo believe pé tó bá yẹ pé Àǹtí Bọ́sẹ̀ wà nílé ọkọ ń gbà yẹn, kò ní sí nǹkan tó jọmọ́ pé bóyá wọ́n tún fẹ́ fẹ́ra wọn. But èmi wá tún feel ní other side pé ó dàbí pé wọ́n ṣì wà nílé ọkọ, wọn kàn wá ṣàgbèrè ní ṣé gbẹ̀dẹ̀gbẹ̀ ni Jòsí wà bẹ́ẹ̀ yẹn ṣá. So èmi ò lè ṣọ́ọ̀bù yẹn wọ́n wà nílé ọkọ kó tó sọ pé wọ́n fẹ́ fẹ́ Jòsí, ọ̀ pé yẹ pé wọ́n wà nílé ọkọ, wọ́n fẹ́ ṣàgbèrè lápá bíbá yìí ni. Thank you, ma.
Thank you so much for your beautiful. Betsy, are you there?
I'm here.
Go ahead, please. Ẹgbẹ́nu sí Mike, ọmọ Nàìjíríà rere fi gbóhùn yín.
Ẹ tún aṣọ yín ṣe.
Ẹgbẹ́nu sí Mike, ọmọ Nàìjíríà rere fi gbóhùn yín.
Okay.
Afẹ́fẹ́ yóò get it right. Èmi ọmọ success ló ń sọ̀rọ̀. Èyí àfẹ́fẹ́ yẹn.
Oh my God. Okay, so you asked if it's Omowunmi's duty to give the mother-in-law money. And for me, I would say it's a no. It is the responsibility of the husband's family to give Omowunmi's money because their child is with Omowunmi. It is, and I've seen people that are old, they don't have money, but because they are sensible and they know the culture, they, even if it is 20 naira, you see them say, "Mi ò ní nǹkan kan o, irú yìí ni mo gbé ránṣẹ́, ògì yìí ni mo gbé ránṣẹ́, owó yìí ni bá mi fi tọ́jú ọmọ mi," even though the money would not go anywhere.
Even though at the end of the day, maybe later in life you still want to give gift to them for Christmas and all, but it is their responsibility to take care of you and that child. Not even you, but that child. But wọ́n ní pé òòṣà tó bá lè gbè mí, as in fi mí sílẹ̀ tó ṣe bá mi or something like that. So even if they are not doing anything, just leave me as I am. Let me take care of my child. But do not expect anything from me. Kí ló dé? Ah, mo àti àwa jẹ́ yín ní gbèsè nínú ẹbí wa ni. Tẹ́ pé gbogbo nǹkan la ẹ máa fi peace of mind mi san. Màá fi owó táwọn èèyàn bá tún fún mi láti help mi, màá tún fi san. Kí ló dé? And the second question about Abosede, I don't know. Thank you.
All right, thank you so much for the submission. Thank you.
I spoke too early.
No, you didn't. It was all right.
You know, I said it's the only me you didn't clap for. I now saw that you clapped.
No, I just I just no. Ashanka. Ashanka.
She's on the call. She's on the call.
Oh yeah, Osha, go ahead.
Mine will be very quick because I'm starting my work soon, and one of those days I wish I wasn't working because I'm tired. Now, let me just go straight to the point. If anybody expects money from me, what is Wumi's source of income? Is she working? And why should she bear responsibility for any of most parents when she's not even working? Let's now assume that, oh, they've shared property o tá àti ẹ̀ tí mọ̀, àbọ̀ ti pín royalty, àbí ó ti gba royalty, àbó òun ló wà in charge, àbó náwó kan lọ́wọ́ tá àti ẹ̀ mọ̀ kókó gan. That is a different story. As at this point in time that this young lady isn't working, has a little baby she needs to care for. Like, who even came up with that idea? First of all, oh, sorry. Ọlọ́wọ́ bọ̀lì ló kọ́kọ́ come up with it, Karishika. Pé Wùnmí ò kẹ́. Bearing in mind the little she has, she still shares with this person. So why should it be a responsibility at this crucial time when she doesn't have any other source of income, someone that is dependent on support from her lovers or what? Or is it someone that even her rent is being paid by the friend of her late husband? Or what exactly? Where are they expecting her to get the money from? Èló ní gangan ló wà lọ́wọ́ ọmọ mi? Àbí because I am not understanding it o. Àbí is it Western mentality that is disturbing me ní? Ẹjọ́ ẹ là mí lóye bí a kò yé mi. Because mi ò mọ̀ bí tí where did that one come from gan pàápàá? Who conceived that thought? I can bet you that even Ìyá Mohbad gan is financially better than Wunmi at this particular point in time o. Because kò yé mi. We expect so much from this young lady. We expect her to do so many things, put so much responsibility on her, blame her for everything. Kí ló dé gan-an? Ah, kí ló dé? Sometimes, was it you I was telling Abefe yesterday? I just said I wish I could just take Wunmi and take her far, far away. Like, no telephone, nothing. She should just be on the beachfront and just breathing the fresh air coming from the beach. Like, kí ló dé, kí ló dé, kí ló dé gangan? Ṣé kọ́mọ yìí máa sá lọ ni?
So anybody that says that, that person is just anyway, only a stupid person will talk in that regard. Like, you have to be stupid to be Karimo. You have to be a witch to be Karimo. You have to be
Somebody just said Adelaide Oniro. Who is Temi D?
You have to be a nuisance to be Karimo anyway. So I'm not surprised. They just want to shift all the blames of the things and she did and didn't do. So that's the reason why you would have them say Wunmi should be responsible for Iya Mohbad. She the part that she cannot feed herself ni or what, I don't get it. So on that note, me, I'm just going to say Omowunmi is not at this particular point. If she has in excess, yes, by all means, why not? And it's not an obligation. She's not obliged to. She can do it out of her free will, but she is not obliged to do it. It is not her responsibility. What's the next one?
Was Iya Mohbad married?